Àdá ó yẹ ó ní. Ìbára là ń búra ọ, èyí ojú ọmọ lọ́wọ́ òbí tó. Wá lọ ṣe ìyá ọmọ, wá lọ ṣàyà ọkọ, ọmú ìyá òmù ti tó. Wá lọ fọmú fọmọ, wá lọ máa fọkọ lọ́mú. Àlọ́dóyà o, àbọ̀dóyà, àfúnidóyà o, àjìdóyà, kékun ilé kó gbọ́ o, kó gbọ́ kó sọ fún toko. Àbẹ̀dóyà o, àlọ́dóyà o. Ọ̀bùn tún rè lé ọkọ, ọ̀bùn tún rè lé ọkọ, ó ń sọ, ó ń sọ wọ̀wọ̀, ó ń sọ, ìlẹ̀kẹ̀ ń sọ wọ̀wọ̀, ó ń sọ. Àtiwájú tó ń relé ọkọ, àtẹ̀yìn tó ń relé ọkọ, àkúnlẹ̀ tó ń relé ọkọ, àdìde tó ń relé ọkọ, mo fọlọ́run sọ ẹ̀ ògúnlẹ̀ ayọ̀. Mo fọlọ́run sọ ẹ̀ ògúnlẹ̀ ayọ̀. Ó bá kọ àbíró, bá bo àbíyé. Ó bí sùn, ó bí wálẹ̀ o.
Good afternoon.
Òbò rẹ̀ ayọ́nú sóko àgbàtọ̀ dúró, wá fínú ṣoyún ẹ̀yìn rẹ̀ agbọ́mọpọ̀, òkò kò ní dorí kọ́ lẹ́nu òbò. Mọ́yàn lọ́gbọ́bò lọ má gbàgbé ìwà, má jòbò rẹ̀ oṣù bódèrè alẹ́. Díẹ̀ ló jẹ́ inú oko dídó ṣe kókó, òun ló mú ní rojú rẹ̀ ọkọ, alátẹ̀dórè ní ọkọ. Àjídóre ní ọkọ, àsùndóre ní ọkọ, àdúródóre ní ọkọ, àjòkódóre ní ọkọ, mo fọlọ́run sọ ẹ̀ ògúnlẹ̀ ayọ̀.
Aláfẹ́ tó relé ọkọ.
Mo fọlọ́run sọ ẹ̀ ògúnlẹ̀ ayọ̀.
Aláfẹ́ tó relé ọkọ.
Onírógun eléyìí nílé ọkọ ṣàmì àdúrà.
Aláfẹ́ tó relé.
Ó bí ọba ó tún bí àfọbàjẹ́.
Aláfẹ́ tó relé ọkọ.
Ẹ̀yìn rẹ̀ ò ní mẹ́ni, oníkàgbà kò ní ilé ọkọ, òní nìkan gbénú lé bí ẹranko. Ọmọ ìwọ nílé aládìwárí pè rán níṣẹ́. Ọ̀gẹ̀dẹ̀ kì í gbénú odò, kì í gbénú odò kò má ṣàbíyamọ. Á ọ̀bùn tún rèlé ọkọ. Aládòrèlé Aládòrèlé Àmúdòrèlé Àjẹdòrèlé Ọlọ́run ṣọ́ ẹ̀ òkúnlẹ̀ ayọ̀.
Ó relé ọkọ. Omi relé ọkọ. Ilé ọkọ ti yá. Ó relé. Ó relé.
Mo fọlọ́run ṣọ́ ẹ̀ òkúnlẹ̀ ayọ̀.
Aláfẹ́ tó relé.
Orí rẹ̀ àpérè òwe Èdùmàrè kó máa sìn ọ́ rè.
Aláfẹ́ tó relé.
Ẹlẹ́dàá yeye rẹ̀ kó má dẹ̀yìn lẹ́yìn rẹ̀.
Aláfẹ́ tó relé ọkọ.
Àgádọ́rèlé Àgádọ́rèlé Aláfẹ̀dọ́rèlé ọkọ.
Omi relé ọkọ. Ilé ọkọ mà ti yá. Ilé ọkọ yá. Ilé ọkọ yá. Ilé ọkọ yá.
Fọlọ́run ṣọ́ ẹ̀ òkúnlẹ̀ ayọ̀. Mo fọlọ́run ṣọ́ ẹ̀ òkúnlẹ̀ ògo.
Bọ́mú lọ bọ́bọ̀ lọ
Ó má gbàgbé wa. Má má jókòó rẹ̀ oṣù bó bá dèrè alẹ́.
Ẹ ò gbọ́mú lọ bọ́bọ̀ lọ má gbàgbé wa.
Akọ́dá ayé o, ìbàrẹ̀ ni mo ṣe, ìbàrẹ̀ ni mo ṣe, ẹjọ́ ojú mi ṣe. Ẹ káàárọ̀, ẹ káàárọ̀, ẹ kú dédé wòyí àmì, ẹ káàsán, ẹ káàsán, ẹ kú dédé wòyí, ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Ní àkọ́kọ́, mo ní well over 1 million followers. Mo dẹ̀ understand pé tí n bá ti ń login báyìí làwọn kan ti ń login pẹ̀lú mi láti gbé iṣẹ́ mi lọ sórí Instagram, lọ sórí TikTok, tó túmọ̀ sí pé àwọn iṣẹ́ kan nípa tèmi tiẹ̀ ti delete, táwọn èèyàn ń pè mí lé ní àná pé a kinní kan, but tẹ́ẹ̀ bá ti lò fún nǹkan burúkú, tẹ́ẹ̀ dẹ̀ ti lò bẹ́ẹ̀ ni pé tiyín ni. Ẹni tí bá ti dé orí platform ẹ̀, tẹ́ẹ̀ bá ti fún mi ní credit, màá report ẹ̀. That's the fact. Then ẹ jọ, nítorí Ọlọ́run, mi ìwà bá yín pé kẹ́ fún mi lówó ríṣẹ́ mọ̀, but mo fẹ́ wá bá yín nísìn. Reason tí mo jẹ̀ ṣe wá fẹ́ wá bá yín ni wípé kí ni vote tí mo ní kẹ́ ṣe fún mi, àwọn tọ́jọ́ gbé wa pọ̀, wọ́n mà ti ń kọjá mi. Mo dẹ̀ ní well over 1 million. Ẹni tó bá ń gba yín, tó bá yẹ pé mo wá tí mò ń gbé bùkátà kan, ẹ sáré bá mi dáwó kinní kan, ṣe máa appreciate ẹ bẹ́ẹ̀ bọ́. Mi ò kí ń ṣerú èèyàn bẹ́ẹ̀ yẹn, but mo wá ń bẹ̀ yín pé kẹ́ vote fún mi. Èló ni vote kan tí àwọn tó wà ń bí báyìí tó bá fún mi ní ₦10,000, ₦10,000 á fún mi ní 100 votes. Ká tẹ̀ pé 5,000 á fún mi ní 50 votes.
So torí ẹ̀ mo ṣe fi account mi, màá tún fi account mi sílẹ̀, torí àwọn tó wà l'abroad, wọ́n find it difficult láti vote. So what nǹkan tí mo ti ń ṣe ni pé àwọn èèyàn sanwó sí account mi, mò ń send owó yẹn sẹ́ni tó ń bá mi vote. Mò ń send ẹ̀ sẹ́ni, torí àwọn tájọ wà ní kinní yẹn, wọ́n ti ń lọ jù mí lọ. Kò dẹ̀ ní da bí ẹ ṣe ní. Kí ni èrè wo gan ni mo fẹ́ jẹ lára yín? Èrè wo? Have you asked yourself? Ìmí máa pè mí láàrin òru, ó fẹ́ share problem pẹ̀lú mi. Ìgbà kan mo máa ń gbowó, tó bá yá, ìgbà míì tínú bá tiẹ̀ bí mi, màá ní kó lọ sanwó. Ẹ̀dẹ̀ ń jèrè lórí bí ẹ̀ẹ́dẹ̀ wà ẹ̀ tiẹ̀ wò ó pé áá ẹni yìí, time ẹ̀, ọpọlọ ẹ̀ kó dáa. Ẹ wá bí ẹ máa jó, ẹ máa yọ̀, ẹ máa ṣe gbogbo ẹ̀. Ẹ ro tèmi mọ́ ti yín rárá. Ẹ rò pé mi ò fìgbà kan gbé bùkátà wá báyìí. Kẹ́ tún lọ vote fún mi. Vote ẹyọ kan, ₦100, ó tún di wàhálà pé kí each person tiẹ̀ determine pé àwọn fẹ́ fún mi ní ₦10,000 for vote. Mi rò pé bóyá mo jayò pa, mi rò bóyá mo pọ̀ jù. Ìmí àní ẹ lọ celebrate mi, ó yẹ kẹ́ lè ṣe party fún mi. Mi ò béèrè ẹ lọ́wọ́ yín, mi ò ní yín lára rí. Ó yẹ kójú máa tì wá, ó yẹ ká máa support ara wa, ó yẹ ká máa support. Ẹ má jẹ́ ká máa wá free everything. Kọ́ ẹ pé ibi tá a bá ti lè rí jẹ nìkan la máa mọ̀. Kó dáa, kò yẹ kó rí bẹ́ẹ̀. Vote yẹn ti wà ń ta láti yọ. Mo ní sọ, ẹ jọ̀ọ́, ẹ vote fún mi, ẹ vote fún mi, ẹ vote fún mi. Ẹ kọ̀ máa wá, ẹ jó, ẹ yọ̀, ẹ máa pè mí àyílẹ̀ tún lè mi ṣe. Ẹ mọ̀ pé ẹ̀yin jẹ ọpọlọ tèmi, ẹ dẹ̀ fi ń ṣararin di, ẹ dẹ̀ ronú tèmi, ẹ rò nǹkan tó lè sún mi síwájú. Kò dáa kó rí bẹ́ẹ̀, kò dáa kó rí bẹ́ẹ̀, kò dáa. Kí ni vote yẹn? Mo ti ń pariwo ẹ̀ láti jọ pé ẹ vote fún mi, ẹ vote fún mi. Gbogbo àwọn tájọ wà ní category yẹn, gbogbo náà ti drop mi sísàlẹ̀. Mi ìdẹ̀rò pé ẹni tí ò kí ń wá sórí platform mi ló fún mi ní 1,000 votes tí ò rérè kankan tó jẹ lára mi, which is 100,000. Èèyàn kan ti fún mi ní 50,000 láàárọ̀ yìí, náírà láàárọ̀ yìí, pé torí tó bá ti sọ́sà account mi bẹ́ẹ̀, máa push ẹ̀ sí wọn. Àwọn tó bá ń vote, ẹ rí nọ́mbà kan bẹ́ẹ̀ pé ó ní ẹ lè send owó yẹn síbẹ̀, wọ́n á bá yín vote, o vote yẹn á dẹ̀ count. Kí ló kọ̀ sí yín láti ṣe fún mi? Èèlò ní ₦10,000? Kí wáyé pé mo wá wá bíbá, mo ní kẹ́ ra mọ́tò, kẹ́ ra lé fún mi, ẹ ní lè ṣe. Kí wá làlámọ̀ rí pé ẹ ń tẹ̀lé mi, ẹ lè help mi tí bá need help. Mi ò ń ṣe ẹni tó ń gbowó fúnyàn lórí platform, mo ń ṣe ẹni tó ń ṣe pé kíní. Kí ló dé tẹ́ lè vote fún mi? Àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn tó fún mi ní birthday present gan, wọn ò kí ń wá sórí platform mi. Láwọn tó pè mí, ẹ̀yin tẹ́ ń wá sórí platform mi, tí platform mi ti ṣe rere fún yín, ẹlòmíì ti rí ìyàwó lórí platform, ó ti ní girlfriend lórí platform, ẹ fẹ́ ní nǹkan kan tẹ́ fẹ́ ṣe fún mi. Kò yẹ kó rí bẹ́ẹ̀. I'm very very upset this morning. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Kò yẹ kí ṣẹ̀ṣẹ̀ máa sọ pé pẹ̀lú àwọn tó wà lẹ́yìn mi, kí ẹni tó bá mọ̀ pé òun ò lè wúlò fún mi lọ́run follow mi. Téèyàn bá ń tẹ̀lé yàn, èèyàn láti rí bí ìfaratì. Tẹ́ bá ti mọ̀ pé oore yín follow mi, tẹ́ ń follow mi láti kọ̀ wá máa gbọ́ ọ̀rọ̀ mi, kẹ́ lọ máa lò ó fún business àbí kẹ́ lọ máa lò ó nínú ilé ni, torí inú ilé yẹn lè máa tòrò. Ẹ lè máa jogún mi, kẹ́ máa jẹ ọpọlọ mi, kẹ́ máa jẹ ọgbọ́n mi, kó sì ìgbà tí mo fẹ́ ṣubú kẹ́ má lè gbé mi dìde. Tẹ́ bá lo ọpọlọ yẹn nínú ilé yín, ilé yẹn máa padà dàrú ni, kò lè tòrò. Ẹ má jẹ́ kó rí bẹ́ẹ̀. Kí ni vote yẹn? Mo ti gbé síta látijọ́ yìí gba ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ vote fún mi. ₦100 ní per vote. Mo post ẹ, post ẹ, torí pé mi ò mi kò dìgbà tí n bá fi ń kọrin, mi gbúdọ̀ máa fi kọrin pé ẹ jọ̀ọ́, ẹ lọ ṣe, ẹ lọ ṣe kẹ́ tó mọ̀. Tẹ́ bá nífẹ̀ẹ́ mi nínú, tẹ́ really care fún mi, bẹ́ ṣe ń claim pé ẹ care fún mi, mi gbúdọ̀ máa fi kọrin pé ẹ jọ̀ọ́, ẹ lọ bá mi vote, ẹ jọ̀ọ́, ẹ lọ máa. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Tó bá yẹ pé lóòótọ́ lẹ nífẹ̀ẹ́ mi, TNT TNT bẹ́ ṣe ń sọ, tí kì í ṣe ìfẹ́ ẹnu, ó yẹ kẹ́ ti bá mi vote láti jọ. Àwọn nǹkan tó ṣe ń bí mi pé àwọn tájọ wà ní category, sorry, category yẹn, wọ́n ti ń já mi wálẹ̀. Mo dẹ̀ ní well over 1 million followers. Báwo ló ṣe rí bẹ́ẹ̀? Tẹ́ bá ti mọ̀ pé nǹkan oore TNT tẹ́ ń follow is to gain, láti gain ni, torí kárìkápọ̀ wọn ló máa ń yẹni ni. Tí kárìkápọ̀ yín bá máa fún mi ní ẹ̀tẹ́, ẹ má follow mi mọ́. Tí follow tẹ́ bá fẹ́ follow mi, tẹ́ ẹ lè follow mi pẹ̀lú àléébù mi, pẹ̀lú problem mi, ẹ má follow mi mọ́. Èmi ń wá bíbà, èèyàn á pè mí láàrin òru. Ẹ wò ìkan ló ṣì ìkan rèé, màá send, màá ẹ wò nísìnyí. Ó ti ń bá kanra dé. Mi fẹ́ dá síyàn mọ́. Ó ti ń di pé táwọn èèyàn bá pè mí sí, kí n má dá wọn lọ, because mo kàn ń wò pé oore wo nípa ṣèdí, èwo làbúrò máa yọ mí lẹ́nu 12 a.m., 1 a.m., tí ẹ̀ dẹ̀ ní máa dẹ̀ gbé nǹkan wá tẹ̀ ní lè ṣe fún mi. Ẹgbẹ́ lè.
Báwo ni iṣẹ́ mọ̀? Báwo ni gbogbo nǹkan? Ìmọ̀ bóyá Nàìjíríà lẹ wà ń sìn àbí UK lẹ wà báyìí.
Dá lóhùn ni,
So ohun kankan ń ṣẹlẹ̀ sí mi, mo dẹ̀ fẹ́ ṣàlàyé nǹkan yẹn fún yín.
Mi ì fẹ́ gbọ́.
So èmi náà ní time kí n máa báyọ̀ sọ̀rọ̀, kí n máa disturb yẹn on social media, but mo rí pé case yẹn, nǹkan tẹ máa ń handle ni. So tẹ bá dẹ̀ gbọ́ ìṣe, ó terrible gan, ó serious. Èmi gangan tí mo ń bá yín sọ̀rọ̀ ló ṣẹlẹ̀ sí.
Mi ì fẹ́ gbọ́.
So mo dẹ̀ fẹ́.
Because èmi máa listen sí yín. Àwọn tó wà l'abroad, torí ẹ̀ mo ṣe fi account mi síbẹ̀. You can pay naira into my account, màá send ẹ̀ sí wọn, á bá mi vote. People will call me middle of the night, in the middle of my sleep. Ẹlòmíì á máa sunkún, màá listen sí yín. Tí bá wá ní nǹkan tó lè gbé mi sókè, àwa máa di pé kéèyàn máa bẹ̀bẹ̀. How do you want me to feel? Máa feel used ni now, máa feel used ni. Àwọn tí wọn ò ní platform tó mi, wọ́n dẹ̀ ń gbé mi wá sílẹ̀. Èyí tẹ̀dẹ̀ ní pé TNT TNT, tẹ máa pè mí lóru, tẹ máa pè mí lọ́sàn-án, tẹ máa pè mí láàárọ̀, tẹ máa bá mi sọ̀rọ̀, ẹ dẹ̀ nífẹ̀ẹ́ ṣe nǹkan kan fún mi. Kò yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀. Àwọn tó wà l'abroad àbí anybody, pay naira into my account. Birthday mi ń bọ̀ lọ́la, mo ní mo fẹ́ fi account sílẹ̀ káwọn èèyàn fún mi birthday present. Mo kàn tún wò pé ṣó necessary? Bí èèyàn bá fi sílẹ̀ gan, àwọn èèyàn máa fi pé ó ti f'account sílẹ̀, àwọn ti fowó sí i, wọn ò dẹ̀ nímọ̀ pé yóò gba nǹkan kan. So account mo fi sílẹ̀ ńsìn, account pé ẹni tó bá fẹ́ vote fún mi, ẹni tó bá fẹ́ san pound, dollars, kó san sínú PayPal. Gámbẹ̀lẹ̀ tèmi sábà nídìí dollars, náírà yẹn gangan ni mo nídìí. Mo ṣe fi account náírà síbẹ̀. Ẹni tó bá fẹ́ fún mi ní birthday gift, ó mọ nọ́mbà mi, kó pè mí. Mi ì fẹ́ fi account mi síta for birthday gift. Àwọn èèyàn ti ń pè mí now, excuse me. Àná mo meye tí mo gbà as gift. Àwọn èèyàn ti ń pè mí, wọ́n ti ń fún mi lówó. Mi kò nígbà tí máa fi account mi síta. Tí àwọn èèyàn bá really appreciate mi, bó ṣe claim páwọn appreciate mi, tí mo really wúlò fún lé eyín bẹ́ẹ̀ ṣe claim, mi ní láti fa account mi síta kan tó bless mi. Kò yẹ kó rí bẹ́ẹ̀ pé mo ṣe ń fa account mi síta yẹn bí ẹni pé yàn ń tọrọ bára ní lójú mi. I'm sorry to say, bí ìgbà tí yàn ń tọrọ bára ní lójú mi, honestly, bó ṣe rí lára mi nìyẹn. So mo dẹ̀ mọ̀ pé tí n bá fi account mi síta, Olódùmarè ń gbọ́, mo ní àwọn tó máa call me to order. Mo láwọn kan tó máa pè mí pé, "Yínká, ìjọ́ wo nìyẹn bẹ̀rẹ̀ sí ẹ?" Ọlọ́run Olódùmarè, tí n bá gbé account mi síta, tí kò ṣe lórí ọ̀rọ̀ voting, pé ẹni tó bá fẹ́ vote kó fowó síbẹ̀, màá lọ, màá send ẹ̀ sáwọn tó máa vote pé mo ń ṣe birthday, mo gbá account síta. Mo láwọn tó máa call me to order pé, "Yínká, ìjọ́ wo nìyẹn bẹ̀rẹ̀ sí ẹ?" So ó ẹ̀rù àwọn èèyàn yẹn ń bà mí. Tó bá gbọ́ pé mo gbá kan síta pé ẹ fún mi ní present, wọ́n á ní mò ń tọrọ bára. Wọ́n á pè mí pé ìjọ́ wo ló bẹ̀rẹ̀ sí ẹ? Àmọ́ iye owó tí mo ti gbà níṣe tí mi ò gbá kan síta, so mi ì fẹ́ ṣe. But account mo gbé síta yìí sìn, account pé ẹ̀yin tẹ́ wà l'abroad, ẹ jọ̀ọ́, tẹ́ fẹ́ vote fún mi, ẹ fi náírà sínú account yẹn. Ẹ jẹ́ kí n pin account yẹn kẹrì. Ẹ fi náírà sínú account yẹn torí Ọlọ́run, so màá lè forward ẹ̀ sí wọn, wọ́n á lè bá mi fi cast vote. Ah, kò dá now. Lẹ́bàá tí each person bá fún mi ní ₦10,000, kí tiẹ̀ rí 50 people, do you know how much that is? How much vote tí yẹn máa fún mi? Ẹ kò dá inú bí. Honestly, mi ò wà happy. Kò dá bí mo ṣe máa ń gbé ọ̀rọ̀ àwọn èèyàn lórí. Ó yẹ kéèyàn ẹ lè máa gbé ọ̀rọ̀ tèmi náà lórí bẹ́ẹ̀. Ẹ má jẹ́ kí n máa feel pé ìfẹ́ ojú ni. Account mi mo ti fi síbẹ̀ yẹn. Let me pin it. Tó bá ti wá sókè, máa pin ẹ̀. Ó ní account mi ni mo ti pin yẹn. Ẹ jọ̀ọ́, ẹ bá mi fi náírà sí kí n lè fi cast vote nítorí Ọlọ́run. Ẹ bá mi fi náírà sí kí n lè fi cast vote mi, kí n lè send ẹ̀ sí wọn kán lè fi vote fún mi. Ẹ bá mi fi náírà sí. Mo ò lè fẹ́ gbá account mi síta fún birthday. Whoever wants to bless me for birthday, you can call me, you can send me message to request for my account, but I don't want to put my account out for birthday torí mi ì fẹ́ ṣe àwọn èèyàn kan máa call me to order and I don't want that to happen. Mi ì really fẹ́ fi PayPal lẹ̀ fún eléyìí torí mi ò need the pounds, mi ì need the dollars, náírà ni mo need. Náírà ni mo need kó bá mi fi vote. Mi ò need the pounds or náírà, but however, tí mi ò fẹ́ then kò fi PayPal mi síbẹ̀, but náírà ni mo really need. You see some people ń bá ti ń login, làwọn náà máa login, wọ́n máa gbé iṣẹ́ mi, and those kind of people, mo wá ní kó bá mi vote sí, nobody is saying anything. Mo ti ń deal pẹ̀lú wọn díẹ̀díẹ̀ ṣá. Anyway, Mo ti ń deal pẹ̀lú wọn díẹ̀díẹ̀. Mo ti ń deal. That's my account. If you wish to put money, please. Ẹ bá mi, ẹ help me láti win vote yẹn. PayPal mi ló wà ń bẹ̀ yẹn, account mi ló wà ń bẹ̀ yẹn. So ẹ help me láti fi owó sí kí n lè send ẹ̀ sí Naija, kán lè bá mi fi cast vote. Ẹ má jẹ́ kó jẹ́ oyè you only come here to feel ẹlòmíì depression yẹ kó ti pa. Ó bá wá sórí platform, even kí n má sin bí a lọ wo iṣẹ́ mi, inú àdùn ẹ máa pè mí. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ọpọlọ lèmi náà, èmi náà máa ń kàwé ní mi kan. Tó bá yẹ pé òfo ni mo máa ti mo máa mú àti máa ráwọn èèyàn tó máa wá, tó ti máa wá counter mi bẹ́ẹ̀. Mo máa ń kàwé fún kí n tó sùn láàárọ̀ yìí. It was around 6 a.m., bíi 10 a.m. làwọn tó ṣe orin birthday fún mi ti jí mi. Kò yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀. Please, ẹ bá mi, ẹ tí ò bá lè, ẹni tó bá lè vote, kó lọ vote pẹ̀lú link. Ẹni tí ò bá lè vote, kó sanwó sínú àkáǹtì yẹn nínú náírà account. Òun ló wà ń bẹ, Olúyinká Àyàndá, First Bank, 3011840492, 3011840492, Olúyinká Àyàndá, First Bank. Sílà máa lè push owó yẹn. Àwọn kan ti sanwó fún mi láàárọ̀ yìí tí máa send lọ, tí wọ́n máa bá mi fi ṣe vote mi ní àárọ̀ yìí. Mo fẹ́ sọ̀rọ̀ nípa káyámátá àti okó dídó. Mo drop nǹkan kan lórí platform mi láàárọ̀ yìí and àwọn èèyàn kan kick against, àwọn kan ní ẹ, "Are you justifying cheating?" Lẹ́nu pé ẹ tún gbọ́ lẹ́nu pastor. Àwọn kan tún pé pastor yẹn ní evil man of God, is end time. Tí n bá ní kí n ṣépè fún yín, mi ì mọ bí tí mo ti fẹ́ bẹ̀rẹ̀ ìpè. Àní ká gbà fọlọ́run ní ìsinmi. Wàláì, pastor yẹn, tí n bá mọ church ẹ̀, máa lọ jọ́sìn, máa lọ ṣe Thanksgiving birthday mi bẹ̀, because òtítọ́ ọ̀rọ̀ péńbélé ló sọ. Òtítọ́ ọ̀rọ̀ péńbélé ló sọ wípé gbogbo àwọn òjíṣẹ́ Ọlọ́run tí àwọn èèyàn ń tẹ̀lé, mélòó ló fẹ́ yàwó kan nínú wọn? Mélòó ni ò lábòrí? Mélòó ni Ọlọ́run ti torí pé kò fẹ́ ìyàwó kan? Mélòó ni Ọlọ́run ti torí pé ìyàwó púpọ̀ tó fẹ́ ó kọ̀ wọ́n pé kò ṣe èèyàn? Dáfídì pa èèyàn lóòótọ́, Ọlọ́run dì pẹ̀lú ẹ̀ bọ́, ó padà, Ọlọ́run tún padà wá refer sí as èèyàn ẹni bí ọkàn òun. Kò sí psalm tó, kò sí verse tó popular tó psalm nínú Bible. Kò sí. Psalm ló popular jù nínú Bible pẹ̀lú gbogbo bó ṣe ṣe, torí bó ṣe ṣe pẹ̀lú èèyàn tó ṣe nínú Bíbélì. Àwọn kan tí wàá sọ pé if you want the three wives, you must be able to look after them, kó tọ́jú ọmọ. Ṣé ẹni tó fẹ́ yàwó kan, ṣáwọn ọmọ ẹ̀ ò kí ń jẹ̀yà? I'm not trying to encourage people tí wọn ò lówó láti fẹ́ more than one, but ẹni tó fẹ́ ìyàwó kan, ṣé àwọn ọmọ ẹ̀ ò kí ń jìyà? Ẹni tó fẹ́ ìyàwó kan tó bímọ, ṣé àwọn ọmọ ẹ̀ ń jìyà? Ṣé ẹ̀ kì í rí àwọn ọmọ kan tó máa dàbí ẹni tó jẹ́ wípé, yes, you can put dollars in my PayPal account. The PayPal account is also there. Ẹni tó fẹ́ ìyàwó kan, ṣé àwọn ọmọ ẹ̀ ò kí ń jẹ ìyà? Ṣé wọn ò kí ń jẹ ìyà? Kí ń rí àwọn ọmọ mi tó máa, even nínú ìlú tá wà yìí, àwọn ọmọ mi wà tẹ máa pàdé lọ́nà tó máa dàbẹ́ ni pé wọ́n ń gbé nínú Ajégúnlẹ̀, tó dẹ̀ ń gbé lọ́dọ̀ ìyá àti bàbá wọn. Àní kẹ́ jẹ́ ká máa ṣe òótọ́, ẹ jẹ́ ká gbà fọ́lọ́run, ká ní ìsinmi. Òun ló tún mú ọ̀rọ̀ káyámátá tí àwọn èèyàn wá bí mi pé ṣé káyámátá ń ṣiṣẹ́, ṣé àdódùn ń ṣiṣẹ́? Ṣe rí àdódùn? Àdódùn dàbí ọmọ tí ò kàwé tó lọ ń lo oògùn ìsọ̀yè, tó wá dijọ́ exam, tó wá ń sọ pé òun fẹ́ pass, àbí tó ní kó kó báírò wá, wípé kó lọ rẹ báírò sínú òkun àbí kó rẹ sínú omi, tí ò kàwé. Ìwé tó bá kà lògùn ìsọ̀yè máa ṣiṣẹ́ mọ́ bẹ́ẹ̀. Tí ò bá sí nǹkan kan lọ́pọlọ ẹ tó lọ lo oògùn ìsọ̀yè, tó bá wà nínú exam hall, báírò tó ń ṣe fún ẹ yẹn, ó máa máa jẹ ìdí báírò yẹn ni. Kò sí nǹkan tó ń jẹ́ oògùn ìsọ̀yè láìsí pé kò kàwé. Kò sí nǹkan tó ń jẹ́ àdódùn láì jẹ́ pé ìwọ fúnra rẹ̀ gan mọ okó dó, láì jẹ́ pé ìwọ fúnra rẹ̀ gan ó ń ṣe àníyàn àti dóko, láì jẹ́ pé ìwọ fúnra rẹ̀ gan ó jẹ́ the type tó máa ń invite ọkọ pé wá dómi, láì jẹ́ pé ìwọ fúnra rẹ̀ gan ó ń palẹ̀ mọ́ okó dídó lẹ̀. Kò sí nǹkan tó ń jẹ́ oògùn ìsọ̀, tó ń jẹ́ àdódùn, tó ń jẹ́ káyámátá, òfútù fẹ́ tẹ̀ ní irọ́ ni. Tó o bá lo káyámátá tó jẹ́ wípé Ẹsẹ̀ itan ẹ̀ kankan bí ọ̀rọ̀ mọ̀dìmọ̀dì ní bí erin lákàtàbù ni, tó jẹ́ pé tí ọkùnrin bá gbé ẹsẹ̀ ẹ̀kọ́ sí èjìká báyìí, gbogbo èjìká máa tá ni. Tó bá máa fi jáàkẹ́ lẹ́ẹ̀mejì, á ti gbé ẹsẹ̀ yẹn sílẹ̀, á máa mí bí olókè ilẹ̀ ni. Tí o work on yourself, bó o ṣe máa ní moderate weight, tó jẹ́ pé o máa lè smart lórí bed, tó jẹ́ wípé o lo káyámátá, o lo ìlẹ̀kẹ̀ àdódùn, wọ́n ń dú ẹ, o mọ bó ṣe ń fi ìdí pàdé okó, o mọ bó ṣe ń sọ fún ọkọ pé wá dómi, o mọ bó ṣe ń sọ pé wá, ó ti tú mi, wá dómi. O wá sọ pé torí pé o lo ìlẹ̀kẹ̀ àdódùn, tí ọkọ bá ń dú ẹ, wàá sùn mọ́, wàá sùn lẹ̀ bọ̀rọ̀ gidi. O mọ bó ṣe initiate style okó dídó, ibi tó bá yí ẹ sí ló máa yí sí. O mọ bó ṣe sọ pé wá, ibi báyìí ni kò fọwọ́ sí, ibi báyìí kọ́ ni kò fọwọ́ sí. O wá ló lo àdódùn. Àdódùn yẹn ò lè ṣe náàdà. Àdódùn yẹn kò lè ṣe jack. Tó bá fẹ́ lo àdódùn, ìwọ gọgọ fúnra rẹ láti mọ okódó. Ìwọ gọgọ fúnra rẹ, gbogbo àwọn nǹkan tó yẹ kó put in place, excuse me, gbogbo àwọn nǹkan tó yẹ kó put in place gẹ́gẹ́ bí obìnrin, òun láti put wọn in place. Tó bá lo lẹ̀kẹ̀ àdódùn, o ò gbúdọ̀ máa rùn, òbú ẹ ò gbúdọ̀ máa rùn. Tó bá lo ilẹ̀kẹ̀ àdódùn, ẹsẹ̀ ò gbúdọ̀ rí gìdìbọ̀ gìdìbọ̀ débi pé ẹnìkan ò lè gbé sápá. Ó ń láti tone your weight dẹ́ pé tí o bá dókòó, ibi tó yẹ kí òbó wà, ṣe mọ̀ pé àwọn tó máa ń sanra, ojú òbó wọn máa ń sá síbi side ìfùrọ̀ wọn, wọn máa ń fi okó wá òbó wọn káàkiri ni. Ó ń láti ṣe ara ẹ débi wípé níbi tó bá ti gbé ẹ sílẹ̀ báyìí, ojú òbó ẹ ti ṣí síta, wọn ò rí ọ̀rá. O bá lo lẹ̀kẹ̀ àdódù, kó lo káyámátá, tí ọ̀rá bá ti fún gbogbo ojú òbó ẹ pọ̀, tó yẹ pé tó bá ṣí sílẹ̀ bá irritate ọkùnrin, àdódùn yẹn ò lè ṣiṣẹ́. Káyámátá yẹn ò lè ṣiṣẹ́. Káyámátá máa ṣiṣẹ́ lórí nǹkan tí wọ́n gọ́gọ́ ti ṣe fún ara ẹ̀. Káyámátá máa ṣiṣẹ́ lórí wípé tí wọ́n bá gbé ẹ, tó bá ń dó ẹ nísàlẹ̀, wá máa fi òbò pàdé okó lókè. Káyámátá máa ṣiṣẹ́ lórí wípé tí wọ́n bá ń dó ẹ, o ò ní sọ wípé 69. Káyámátá máa ṣiṣẹ́ lórí wípé ìgbà tí wọ́n bá yẹ kẹ́ ẹ dóko, tẹ́ ẹ wà lórí ọ̀rọ̀ oko, o ò lè sọ wípé o torí pé o ti lo káyámátá, ẹ ọkùnrin kan máa máa wá òbò ẹ káàkiri. Gbogbo ìgbà tí okó ọkùnrin le tó fẹ́ dú ẹ, ìgbà yẹn ló ń rántí owó school fees, ìgbà yẹn ló ń rántí owó ilé, ìgbà yẹn ló ń sọ pé bí o fẹ́ dán káyámátá wò, fìpò ti dú ẹ rí pé òbò ẹ yẹn kò ní lè overlook ẹ. Ìgbà yẹn ló máa ní wá owó tó ló fẹ́ fún mi lánàá, kọ́kọ́ fún mi ná. Káyámátá ò ní ṣiṣẹ́. Ìgbà yẹn ló máa rántí nǹkan tí ọkọ ṣe fún ẹ, because ó fi pé torí káyámátá yẹn, ó ti gbọ́kànlé pé tó bá rí báyìí, kò sí nǹkan tó lè sọ, kò ní mójú kúrò. Káyámátá yẹn ò ní ṣiṣẹ́. Àdódùn àti káyámátá, ó máa àrá ẹ ló máa rọ bọ́ǹbù lọ́wọ́. Ìwọ gọ́gọ́ fúnra rẹ, ó máa ní iṣẹ́ tó o máa ṣe láti ran káyámátá lọ́wọ́. Ìwọ gọ́gọ́ fúnra rẹ, ó máa láti lè mọkódó, ó máa láti lè lanu, torí wípé o ò lè wọ káyámátá sídìí kí ọkùnrin wá kọ́kọ́ kú àtọkọ́ wà nínú ilé, kó má ṣí òbò ẹ, kó má sọ pé kí ló ń tà ń bẹ̀ yẹn, kó má fẹ́ láti ṣí aṣọ ẹ wò, kó dẹ̀ ló lo káyámátá, kí ìwọ náà má lè sọ pé baálé mi, ẹ wà níbo lẹ ń lọ, ẹ wá dómi. O ò lè lanu láti sọ nǹkan tó máa trigger okó ọkọ tó okó ọkọ ẹ. O wá ń sọ wípé òun lo káyámátá, ó wá sọ pé òun lo káyámátá. O ò lè lanu sọ fún ọkọ pé wá dómi. Àwọn ọ̀rọ̀ ló máa sọ tó máa trigger okó ọkùnrin, tó fi máa wá bá ẹ, tó fi máa súnmọ́ ẹ. Káyámátá tó wà lábẹ́ tí wọ́n daṣọ bò kò lè trigger okó ọkùnrin lábẹ́. Ìwọ ló máa kọ́kọ́ trigger okó ọkùnrin. Tó o bá ti fi àrà wọn gbọ̀ǹbù lọ́wọ́, lọkùnrin máa bàlí ẹ bẹ́ẹ̀. Tó o bá ní ọ̀rọ̀ tó ń lé okó lẹ́nu, tó o bá ní ìmúra tó ń lé okó lẹ́nu, tó o bá ní shape tó ń lo okó lára, tó o bá ní ìmúra tó ń lé okó lára, tó o ní shape tó ń lo okó lára, even gan tó jẹ́ wípé o lo káyámátá, ọkùnrin bọ́ ẹ̀sùn lẹ́nìí, nígbà tó kó gbogbo ẹsẹ̀ lórí itan, lórí apá, ṣe ni ẹsẹ̀ dàbí erin lákàtàbú, ó dàbí ṣìgìdì, wọ́n dún, ó dàbí ṣìgìdì sílẹ̀ ó nítorí pé o lo káyámátá. Káyámátá yẹn ò lè ṣe náàdà náàdà, kò lè ṣe. Ó máa trigger okó tó máa fi kọ́kọ́ le, tó máa fi wá wọ̀ǹtẹ̀. Nígbà tí okó yẹn bá wá bọ́ sínú ẹ̀ tó ń dún ẹ lọ́wọ́, ìwọ náà wá show skill. Skill yẹn ló máa ignite káyámátá tó máa fi ṣiṣẹ́. O ò lè lo káyámátá sára kó wá sọ wípé ó máa ṣiṣẹ́. Bíbélì gan sọ pé ìgbàgbọ́ láì ṣiṣẹ́ òkú ni. Mo fẹ́ play voice note kan fún yín kẹ́ ẹ gbọ́.
So irú eléyìí sìn, irú obìnrin sìn, á nítorí òun lo káyámátá. Mo fẹ́ play ẹ̀, jẹ́ n play ẹ̀ fún yín kẹ́ gbọ́. Ó lo káyámátá, òbú ẹ ò gbédé, low mileage. Ó lo káyámátá, okú ọkọ kéré, òbú ẹ fẹ̀jọ okú ọkọ lọ. O mọ bó ṣe ń yẹ pátá mọ́, bó ṣe ń yẹ pátá dóko. O mọ bó ṣe ń fún òbò pọ̀ tí okó òfin ní feel free nínú òbò. O mọ bó ṣe ń gbé ìdí pàdé okó. O mọ bó ṣe àwọn style tó máa ṣe tí okó ọkọ tó kéré tí ò ní feel loose nínú òbò ẹ. O wá ní káyámátá. Káyámátá yẹn ò lè ṣe jack shit. Ẹ gbọ́ o.
Ìgbà tí ẹni tó bímọ mẹ́ta fún mi tí.
Mo gbàgbé.
Wà ló lo káyámátá. Ọ̀pọ̀lọpọ̀ yìí máa ń sọ, ọ̀pọ̀lọpọ̀ yín ẹ máa ń sọ àbíkú dolóògùn, àbíkú yìí máa ń sọ olóògùn dèké ni. Káyámátá ò ní ṣiṣẹ́ tí wọ́n kò bá ní skill oko. Ibi tí wọ́n fi fẹ́ dú ẹ kò lóòórùn dúdùn, wọ́n la òbú ẹ, òórùn tó jáde báyìí òórùn ẹja ni, òórùn irú gbẹ̀gìrì àtẹwédú ni. Ó wá lo káyámátá, ọkùnrin yẹn ò ní padà wá torí nǹkan tó máa wà nínú ọpọlọ ẹ̀, òórùn gbẹ̀gìrì ló máa lè sá. O ò bá fi káyámátá 8,000 kó fi sí abẹ́ òbò, tí òbò ẹ ò bá rùn dáadáa, kò ní ṣiṣẹ́ lára ọkùnrin.
Yeah, now, babe, let's have the sex now.
Ṣé gbọ́?
It's going to 4 days now, no sex, and you are still doing like this.
Ẹ máa gbọ́, ó sọ fún ìyàwó ẹ̀ kó jẹ́ káwọn ní káwọn dóra wọn.
Yeah, now, babe, let's have the sex now. It's going to 4 days now, no sex, and you are still doing like this. Hello? Hello?
Mo rẹ̀ mí.
Kí ló ń rẹ̀? Ṣé o gbọ́dọ̀ lọ ṣe bí ní free day lè ní iṣẹ́ wo ni ṣe bọ́n cancel iṣẹ́ láàárọ̀? Ṣé wọ́n cancel iṣẹ́?
Lọ wo email mi kò rí tó.
Jẹ́rí, ó ní kó wá jẹ́ káwọn dóra wọn náà. Ó ti di 4 days àwọn ò dóra wọn, ó ló rẹ̀ òun. Ìyẹn ni ó rẹ̀ ẹ́, ṣebí ọjọ́ 2 ló fi ṣiṣẹ́. Ó ní kó lọ wo email, wọ́n ti send email. Irú yẹn nísìn, wàá lo káyámátá, wàá dẹ̀ máa tempt ọkùnrin. Wàá lo káyámátá. Bọ́ bá pè ẹ́, ẹni tó bá lo oògùn ìfẹ́ àbí tó bá lo káyámátá gan, ìwọ gangan ló yẹ kó máa gbé súnmọ́ ọkùnrin, kó máa fi òbó ẹ bẹ̀bẹ̀ jù. Ìwọ gangan ló yẹ kó máa ṣe bí ẹni tí ebi oko ń pa. Irú yóò yẹ kẹ́ ẹ dúró kí ọkùnrin béèrè lọ́wọ́ yín wípé wá, mo fẹ́ dóbò. Tó bá ti mọ̀ pé ó ní ẹlẹ́kẹrú lára, ìwọ gangan ló yẹ kó máa sọ fọ́kùnrin pé máa bọ̀ wá dómi. Èwo ló ní káyámátá? Ẹ̀ mélòó ló ń pe ọkọ ẹ nínú ilé pé mo fẹ́ dóko? Ẹ̀ mélòó ló ń pè pé o fẹ́ dóko? Ẹ̀ mélòó ló fi òbò ló gbé ló wọ g-string tó wá mú ìdí pẹ̀lú káyámátá ẹ tó ṣèkì ẹ̀ sídìí ẹ? Kó má lo káyámátá gan. Tó o bá lo bèbè tó dúró déédéé, irú bèbè tó wà níbi ìdí tèmi yìí, tó bá lo bèbè tó dúró déédéé, tó wọ pátá tó jẹ́ pé o lè yẹ̀ láti fi dóko, o ò nídìí káyámátá ń gbà míì. Tí wọ́n gọ́gọ́ fúnra rẹ̀ òun lo káyámátá, ò wà sexy. Òun lo káyámátá, gbogbo ara ẹ̀ dàbí erin lákàtàbú. Òun lo káyámátá, ò wà shapeless. Ò lọ sí gym kó lọ ṣe ra ẹ̀, kó tone ara ẹ̀ down. Òun lo káyámátá, gbogbo ara ẹ̀ rí jọ̀bọ̀jọ̀bọ̀. Wọ́n bá bọ́ aṣọ gan, gbẹ̀rẹ̀ bí ara ẹ̀ gan, wọ́n lè ta, wọ́n lè gbẹ̀rẹ̀ bí ara ẹ̀ lè dáná. Tó bá fi ìṣáná sí ẹ̀gbẹ́ gbẹ̀rẹ̀ bí ara ẹ̀, ó máa ṣáná ṣe ẹ̀wà jiná. Òun lo káyámátá, gbogbo ara ẹ̀ ti rí jọ̀bọ̀jọ̀bọ̀. O ò mọ bó ṣe máa lọ sí gym, bó bá ṣe lọ firm àwọn muscle ẹ̀. Òun lo káyámátá, tó bá ṣí aṣọ lẹ̀ báyìí, gbogbo bíbá máa rí ṣàpàṣàpà ni. Wàá lòun lo káyámátá. Káyámátá yẹn, kàkà kó lé okó, máa pa okó ọkùnrin ni. Tó bá lo káyámátá, ó ń láti ní nǹkan tó máa lé okó ọkọ, ó ń láti ní nǹkan tó máa lé okó ọkùnrin lára. Káyámátá ò ní sọ pé kí okó ọkùnrin le. Káyámátá ò ní sọ wípé tó torí ó fi káyámátá, ó wá ṣírò lẹ̀ báyìí, ó rò pé torí ó ti rí lẹ̀kẹ̀ yẹn, okó ẹ̀ àlè. Irọ́, ó máa peṣẹ́ fún okó ẹ̀ tó kú ẹ̀ máa le ni. Wo kí òbò tó bá dẹ̀ máa, òbò tí káyámátá wà lórí ẹ̀, òbò yẹn máa dúró déédéé. Wàá ti ṣe kegel exercise tó jẹ́ wípé òbò yẹn gan, tó bá tóbi gan, wàá mọ bó ṣe máa flex muscle, tó máa tight muscle, tó wàá lè mú okó dání. Wàá mọ oríṣiríṣi style fún ọkùnrin kó o tó wá kí káyámátá yẹn tó ṣiṣẹ́. Ìwọ ló máa ṣiṣẹ́ tó máa gbé, tó máa ran iṣẹ́ káyámátá lọ́wọ́.
Kò ẹ má jẹ́ kéèyàn kọ́kọ́ tọ̀ yín. Kò sí káyámátá kan tó kọ́kọ́ ju ìwọ gọ́gọ́ ló máa kọ́kọ́ jẹ́ káyámátá kí káyámátá tó ṣiṣẹ́. Torí ẹ̀ ńgbà tí mò ń ta bèbè, máa sọ fún yín pé ṣé o mọ kó dó? Ṣé o ready láti dóko? Ṣé o mọ palẹ̀mọ́ okó ṣe? Ìpalẹ̀mọ́ okó mélòó ló ṣe? Kí ni nǹkan tó ń lò sára? Ìpalẹ̀mọ́ okó mélòó ló ṣe nínú yàrá? Báwo ló ṣe rí nínú ilé? Ṣé ò ń lo káyámátá, wọ́n bá aṣọ tí o fi ń dáná lára ẹ̀ tó ń run ọbẹ̀? Ò ń lo káyámátá, àwọn pátá ẹ, wàá gbé káyámátá ilẹ̀kẹ̀, wàá gbé sórí pátá àlájà. Ò ń lo káyámátá, tó bá rí gbogbo kíní ẹ ní áyán ti yàgbẹ́ sí. Gbogbo pátá tó wọ̀ ní áyán ti yàgbẹ́ sí. Ẹlòmíì tó bá wọ bra, bra ẹ á máa run lé, á máa run áyán. Ó dẹ̀ lóun lo káyámátá. Káyámátá ò ní ṣiṣẹ́. Káyámátá dàbí ẹni tó yẹ pé ó fẹ́ lọ sí school tí ò kàwé, tẹni ó máa pass. Ìwọ tó ń lo káyámátá, ó ń láti lè ṣáájú oko, ó ń láti lè, excuse me, ó ń láti lè lanu sọ fún ọkọ ẹ̀ẹ̀mélòó gẹ́gẹ́ bí obìnrin. Àwọn nǹkan tó máa ń mú okó ọkùnrin le, lára ẹ̀ ní kóbìnrin fúnra rẹ̀, lára ẹ̀ ní kí obìnrin fúnra rẹ̀ la ẹnu sọ fún ọkùnrin pé mo fẹ́ dóko. Lára àwọn nǹkan tó mú okó ọkùnrin le, lára àwọn nǹkan tí ọkùnrin lè gbé sórí ni pé bàbá, níbo lẹ wà? Tẹ́ bá délé, a máa dóra wa. Iṣẹ́ wà lálẹ́ yìí o. Ah, ṣe lòbò mi ń ré pépé, ṣe ni dọ̀ mi ń dìde. Lára ẹ̀ ni wípé kí wọ́n gọgọ fúnra ra ẹ̀, kó o fúnra rẹ̀ tó bá tọ̀ṣà rẹ̀ gan, wàá rí pé idọ̀ tó wà lórí òbò obìnrin, tí ara obìnrin bá le tán, ó máa le, ó máa rí ṣọ̀ǹbọ̀ ni. Ó máa dàbẹ́ ni pé okó yọ síta, tó máa yọ síta, tó máa ṣẹnu síta báyìí. Nígbà tí ìtọ̀ yẹn bá ti le tán, kékeré bó ṣe wà, ó máa ṣẹnu síta gbọ̀ngbọ̀n báyìí, tó máa shoot out báyìí. Lára ẹ̀ ni wípé tó o bá ti rí, tó o ti notice ẹ̀, ìwọ tó o ní káyámátá lára, lára ẹ̀ ni kò call attention ẹni tó ń dún ẹ sí pé o ò rí bí ìdọ̀ mi ṣe rí ni, o ò rí pé ìdọ̀ mi ti wá, o ò rí bó ṣe shoot out, o ṣé o ò feel òbò mi pé ó ti ń ṣomi. Ìwọ ló máa ran káyámátá lọ́wọ́. Káyámátá ò ní ṣiṣẹ́ láì jẹ́ pé o ràn án lọ́wọ́. Òun lọ̀pọ̀lọpọ̀ yìí máa ra káyámátá, ẹ máa ní kò ṣiṣẹ́, ẹ máa lẹ́ẹ̀ríṣẹ́. Kí ni àlámọ̀, kí ni ìkáràmásìkí okó tó fẹ́ dó tó ṣe? Style mélòó ló mọ̀ àti dó ẹ? Ìgbà míì, obìnrin míì, àfi táwọn ọkùnrin bá fẹ́ purọ́, àti dó obìnrin míì ìnira ni. Obìnrin ìyàwó ilé míì ìnira ni. Tí obìnrin ìyàwó ilé míì bá request okó lọ́wọ́ ọkọ, ìrònú á dẹ̀ bá ọkọ, nítorí ó mọ̀ pé òun ò ní gbádùn ẹ̀. Ó mọ̀ pé tóun bá dẹ̀ ti do níjọ́ yẹn, ìjọ́ yẹn ti useless fóun. Látàrí ẹsẹ̀ báyìí bíi mọ̀gìdì bíi ṣìgìdì ni. Ẹ ní wọ́kànnà ara yín. Ẹ̀yin náà dẹ̀ lè máa jẹ oúnjẹ tí ò yẹ kẹ́ ẹ jẹ jù. Mi body shame anybody, because kò sẹ́ni tó mẹ́rin láti sanra. Ẹ lè lọ ṣe, èèyàn lè sanra kó firm, kí ara ẹ firm. Tẹ́sẹ̀ ẹ bá rí jìgìdì, gbogbo ẹsẹ̀ á máa rí jọbọlọ jọbọlọ. Ọkùnrin á ti rò ó pé ìwọ lọ́nbò lòún ti fẹ́ bẹ̀rẹ̀. Ojú òbò gan, ó máa fi okó wá ojú òbò kó tó kì í sí ni. Tí obìnrin míì tó bá sọ fọkùnrin pé òun fẹ́ dóko, ìrònú máa bá ọkùnrin yẹn ni. Whereas tó o bá lanu sọ fún ọkọ pé mo fẹ́ dóko, ó yẹ kí inú ọkọ máa dùn ni. Torí pé lára àwọn ọ̀rọ̀ tó máa ń mú inú ọkùnrin dùn, tó máa ń mú okó ọkùnrin dìde dáadáa ni kó jáde látẹnu obìnrin pé mo fẹ́ dóko. Lára ẹ̀ ni mo fẹ́ dóko, baálé mi, níbo lẹ wà? A máa dóra wa lálẹ́ yìí o. Kó wá wọ nǹkan tó wà sexy, kó fẹ́ dú ẹ, kò ní wá má bọ́ pátá mi, dómi ti pátá ti pátá. Wá wo bóyá káyámátá ò ní ṣiṣẹ́ tó yẹ kó ṣe. But ìwọ tó jẹ́ wípé owó káyámátá, kó tó sọ̀rọ̀, ó ti fi ẹsẹ̀ bọ́ pátá dànù. Torí ọ̀pọ̀lọpọ̀ obìnrin gan, wọn ò fẹ́ kí ọkùnrin rí abẹ́ pátá tí wọ́n wọ̀, torí abẹ́ pátá wọn, èérí àti ìdọ̀tí ti so mọ́bẹ̀. Wọ́n á ti kọ́kọ́ bọ́ pátá yẹn kọ́kùnrin tó bá wọn bọ́ gan. Wọ́n wá mú, wọ́n bá ti wá bọ́, wọ́n wá ṣe rúburúbu báyìí. Wọ́n lè lọ fi sínú bag, àbí kó ṣe rúburúbu, àbí kó jù síbi tí ọkùnrin ò ti rí rí. Torí àwọn gan mọ̀ pé òórùn tó ń jáde nínú pátá yẹn ò dáa. Àwọn gan mọ̀ pé pátá yẹn dọ̀tí, so wọn ò ní fẹ́ jẹ́ kọ́kùnrin bá wọn bọ́. Ìmíì tó bá ti fẹ́ do, á wọnú bedroom, ó ti mọ̀ pé pátá tó ń wọ̀ ò make sense, á lóun fẹ́ lọ tàǹbà. Á wá bọ́ pátá yẹn, á tàǹbà, á fi tó wẹ̀ nùdí, á wá mú pátá yẹn bọ̀ wá síta. Kò ní fẹ́ ṣí ara ẹ̀ kí ọkùnrin rí pátá mọ́ òun lára, toró mọ̀ pé pátá yẹn ò ṣe é rí fúnra ẹ̀.
Ìwọ tó wọ káyámátá, pátá tó yẹ kí káyámátá yẹn kó gbé káyámátá dúró àbí ilẹ̀kẹ̀, even kó jẹ́ ordinary ilẹ̀kẹ̀, pátá tó yẹ kí ilẹ̀kẹ̀ yẹn sit lé, ó yẹ kó wà proud láti bọ́ lójú ọkùnrin ni. Bó o ti mọ̀ pé tó o bá bọ́ ìsídàkọ ẹ pé èérí tó wà níbi itan ẹ méjèèjì á stick mọ́ ọ, kó jẹ́ pé tó o bá ṣí báyìí, òórùn tó máa jáde ó máa pa okó ọkùnrin ni. Báwo ni káyámátá ṣe fẹ́ ṣiṣẹ́? Kó o tó lè sọ pé o fẹ́ fọwọ́ sọ̀yà sọ pé káyámátá, iṣẹ́ wo gangan ni wọ́n gan ti ṣe àsobìnrin? Iṣẹ́ wo gangan ni wọ́n gan ti ṣe síra ẹ̀ àsobìnrin? Báwo lo ṣe ti trim ara ẹ̀? Ìmí tó bá ń doyin báyẹn, máa sùn bọ̀rọ̀ gidi ni, máa dómi nìṣó bí ìṣìgìdì, ẹ máa sùnlẹ̀ yàkàtà ní ibi tó bá yí yín sílẹ̀ yíra yín sí. Ẹ wá rò bóyá káyámátá ló máa fi style tó yẹ kẹ́ ṣe lórí bẹ́ẹ̀dì sí orí ọkùnrin. Ẹ rò bóyá àdódùn yẹn á fi style tó yẹ kẹ́ ṣe kórí ọkùnrin dàrú. Nígbà tí ọkùnrin bá ti wà, tó bá ti wà, tí nǹkan kan ti ń trigger ọpọlọ ẹ̀ nípa eré tó bá ṣe, ìgbà yẹn ni káyámátá gan máa ṣiṣẹ́ ẹ̀. Bí ẹ kọ́kọ́ interest ọkùnrin, ó wà boring lórí bed oko, anytime tó bá rántí pẹ̀lú káyámátá, ẹlòmíì pẹ̀lú káyámátá. Mo ti róbìnrin tó sọ fún mi pé òun lo bèbè sídìí ní ẹ̀ǹkan tí ọkọ òun ti dóhun, kò padà dóhun mọ́. Ìmí à nígbà tó dóhun gan tán gan, ìgbà yẹn ló padà nà òun nítorí pé ó wà boring. Gbogbo ìgbà tó bá ti rántí pé òun fẹ́ dú ẹ báyìí, ìṣòro dé bá ní ayé ẹ̀ yẹn pẹ̀lú káyámátá tó wà nídìí ẹ̀. Kó má lo káyámátá gan, kó jẹ́ ordinary bèbè ẹ, tó bá mọ bèbè yẹn lò, tó bá mọ bèbè yẹn lò pẹ́rẹ́, ayé ọkùnrin yẹn ò ní fi ẹ́ lẹ̀ lọ síbi kankan. Mo ti rẹ́ni tí ò fẹ́ mi rí, tó kọ̀ rí mi ibi tí mo ti dìde, tó kọ̀ rí bèbè, tó ní òun ti fẹ́ ya wèrè. Àmú ní sorry o, sorry o. Tó bá mọ bèbè lò, tó mọ bèbè, ẹni tí ò bá mọ ordinary bèbè lò láti fi entice ọkùnrin kò lè mọ káyámátá lò. Ó ń láti kọ́kọ́ fi bèbè yẹn tempt ọkùnrin, ó ń láti fi bèbè yẹn cause commotion fún ọkọ nínú ilé, ó ń láti fi bèbè yẹn wá wàhálà oko, ó ń láti fi bèbè yẹn wá ìjà oko. In tí ò sọnù lọ́wọ́ ẹ̀ ńgbà tó bá lo bèbè tó lọ sórí pátá tó pín ìdí ẹ̀ sí méjì, wàá wá ṣe bẹ́ẹ̀ ni pé nǹkan tí ò sọnù níwájú ọkọ ló fẹ́ mú. Gbogbo ojú fìrọ̀ ẹ máa ṣí sí, gbogbo ilẹ̀kẹ̀ yẹn á set, á máa rí pé ó ń dazzle. Ó ń láti lè mọ bó ṣe fi bèbè tempt, bó ṣe fi ń wá wàhálà kó tó lè lo káyámátá. Kò sí káyámátá kankan tó máa ṣiṣẹ́ tí ìwọ gangan ò bá fúnra rẹ̀, tó bá fúnra rẹ̀ kó ṣàṣàná sí inú gas. Káyámátá ò lè ṣe náàdà, káyámátá ò lè ṣe nǹkan kan. Ẹ má jẹ́ kéèyàn kankan sọ pé because ẹ máa sọ àwọn tó ń ta di èké ni. Ẹni mo lò ó kò ṣiṣẹ́, o lò ó kò ṣiṣẹ́ ńgbà tó bá rìn dì, o lò ó kò ṣiṣẹ́, wọ́n fẹ́ gbẹ́nu sí ẹlẹ́nu, ẹnu ẹ̀rùn, o lò ó kò ṣiṣẹ́, òbù ẹ̀rùn, o lò ó kò ṣiṣẹ́, abíyá ẹ̀rùn, o lò ó kò ṣiṣẹ́, ò mọ bó ṣe ń dóko, o lò ó kò ṣiṣẹ́, okó tí ò yẹ kó la gbogbo òbòdó wàhálà do, okó tó yẹ kó rọra yẹ pátá dó wàhálà òbòdó, o lò ó kò ṣiṣẹ́, o mọ̀ pé o ti bímọ bíi méjì, òbú ẹ ti fẹ̀, o mọ̀ pé wọn missionary style, o mọ̀ pé kò ní da, ọkùnrin ò ní gbádùn ẹ̀ pẹ̀lú ẹ, ó máa dàbẹ́ ni pé mọ́tò wọ express ni. Báwo ló ṣe irú style yẹn dẹ̀ ló ń ṣe? O lò ó kò ṣiṣẹ́, o mọ̀ bó ṣe ń fúndì pọ̀ mọ́kó, o mọ̀ bó ṣe ń dókó látẹ̀yìn. Báwo ni káyámátá ṣe fẹ́ ṣiṣẹ́? Tó o bá fi tó bù ẹ bá fẹ̀, tó bá lọ dó okó wrong style, káyámátá yẹn máa disappoint ẹ, nítorí pé ọkùnrin tó ń dú ẹ kò ní gbádùn ẹ. Òbò téèyàn bá gbádùn lèèyàn máa wò ó pé kí ló wà nínú òbò yìí. Tọkùnrin bá dẹ̀ ti ń ronú pé kí ló wà nínú òbò yìí, kí ló wà nínú òbò yìí, káyámátá yẹn ti ń trigger, ó ti ń ṣiṣẹ́ lára ẹ̀ nìyẹn. Bòbò tí ọkùnrin ń dó tí ò lè máa ronú lọ́pọlọ pé yé òbò lélẹ́yìí, kí ló wà nú ẹ̀, káyámátá yẹn ò ṣe, kò lè ṣe nǹkan kan. Ó máa ní nǹkan kan tó máa wà níwájú káyámátá kí káyámátá tó ṣiṣẹ́ lára ẹ̀. Ní pé tí ọkùnrin bá ń dóbò tí òbò tó dúró re, tí ẹni tó dẹ̀ wọ káyámátá ń peṣẹ́ gidi fún ọkùnrin, wàá rí wípé níbi tí ọkùnrin bá ti rò pé tó bá ti ń béèrè lọ́wọ́ ẹ pé ha, òbò lélẹ̀, kí ló fi sóbò yìí, káyámátá ti ń ṣiṣẹ́ nìyẹn. Tí ọkùnrin bó bá ní káyámátá lábẹ́, tí ọkùnrin ò bá tí máa dún ẹ, máa béèrè lọ́wọ́ ẹ pé kí ló fi sóbò yìí, káyámátá yẹn ó sùn ni, kò ṣiṣẹ́. Òun lo káyámátá, wọ́n ń dún ẹ lọ́wọ́, ó mú ẹnu òdì pọ̀ bí odi tó ń fi ewé sẹ́nu fún. O ò sọ bó ṣe ń dùn mọ́ ẹ, O ò pèsè pé bíbá ni kò fi sí, ibẹ̀ ni kò fi sí. O ò mọ̀nà, ò gbin, kò sí ringtone àlùbáríkà lẹ́nu ẹ tí ẹni kò ṣáà máa gbin bí ẹni tó ń rọbí, kò máa ṣe Káyámátá òfòwò. Níbo ló ti fẹ́ ṣiṣẹ́? Níbo ni káyámátá ti fẹ́ ṣiṣẹ́? Ẹni tó ń gbin bí ẹni tó ń rọbí, tó jẹ́ pé gbígbin ọkùnrin ò lè establish ẹ̀ bóyá ó ń dùn mọ́ ẹni àbó ń dùn ẹ́. Kò lè establish ẹ̀ bóyá ó ń dùn mọ́ ẹ àbó ń dùn ẹ́. Wà wá ní pé òun ló káyà, òun ṣe káyámátá. Kódà kó lọ sí ojú abẹ́, tó o bá ti mọ kódó, ẹ lọ bèrè lọ́wọ́ àwọn Haúsá tó ní káyámátá gan. Tí Haúsá bá gé ìdí ní orí oko fún yín, tó bá gé ìdí ní orí oko fún yín, ẹ lọ bèrè lọ́wọ́ àwọn tó ń dún ọmọ Haúsá tó yẹ pé ibẹ̀ ní káyámátá gan ti wá. Tí wọ́n bá gé ìdí lórí oko fún yín, ẹ mọ̀ pé káyámátá ò kì í ṣe pé kàn fi sóbò kò dẹ̀ máa gẹṣin lọ. Ó ń láti mọ bọ́n ṣe ń gèdì lórí oko, ó ń láti mọ oríṣiríṣi style, ó ń láti lè understand bí ara ẹ ṣe rí, bí òbò ẹ ṣe rí. Tó bá jẹ́ ẹni tó ló òbò ẹ fẹ̀, ó ń láti mọ̀ pé kò ṣe gbogbo okó ló máa, kò ṣe gbogbo ìgbà ló máa la òbò dóko. Ó ń láti mọ̀ pé missionary style kò mú kúrò nínú ayé ẹ tó bá ti jẹ́ pé òbò ẹ ti fẹ̀, tó ti bímọ. Ó ń láti mọ̀ bí wọ́n ṣe ń flex muscle lára okó débi pé tó kó bá ti wọnú òbò ẹ báyìí, wàá flex muscle ẹ tẹ́ pé okó yẹn máa wà, ó máa dàbẹ́ ni pé wọ́n seize ẹ̀ sínú òbò. Tó bá release ẹ̀ báyìí, tó bá fẹ́ jáde, bó bá ti ṣe ń jáde, wàá tún fi òbò fà á, á máa dàbẹ́ ni pé okó yẹn àtòbò yẹn wọ́n ń struggle kí okó yẹn kó jáde nínú òbò ni. Irú àwọn nǹkan báyẹn ló máa trigger kayamata. Tí ọkùnrin bá ti ń dú ẹ, tó bá ti ní kí ló lò sóbò yìí, irú òbò wo lélẹ̀, kí ló wà ní òbò yìí, tó ti bẹ̀rẹ̀ sí ní kà, òun ò máa dórú òbò báyìí rí, kayamata yẹn wè wà triggered. Bẹ́ẹ̀ òbò tí ọkùnrin ń dó, tá máa gbin, tá máa ṣe máa sọ pé ó dẹ̀ sùn báyìí náà, tá máa rántí pé ó yá sùn báyìí, ó yá shift báyìí náà, tá a gbé ẹsẹ̀ tí ò ní mọ bó ṣe máa gbẹ́sẹ̀ níbi tí ẹsẹ̀ rí bí níbi tí ẹsẹ̀ rí ṣìgìdìdé, á gbé sí ọ̀tún, á ro léjìká, á gbé sósì, á ro léjìká, kò ní mọ ibi tó máa fi sí.
Happy birthday to you. Happy birthday to you.
Tomorrow is my birthday.
Birthday to
Yeah, don't show you my video. Tomorrow is my, thank you, my love. Oh, tomorrow is my birthday. Thank you, darling. Thank you. Thank you.
It's all right.
Thank you, lovely. Thank you. God bless you, darling. Oh my God. Thank you. Can I keep it here?
Yeah.
Okay. So, tí o ẹ má bínú, mo ti ń gba àwọn nǹkan tó bí ọ̀la ṣe máa rí. So bí mo ṣe ń sọ lọ, káyámátá tó ń lò tó tí ọkùnrin ò mọ bó ṣe lè set ara ẹ sílẹ̀, ò mọ bó ṣe lè ṣe, òun sọ pé káyámátá. Báwo ni káyámátá ṣe fẹ́ ṣiṣẹ́? Báwo ló ṣe fẹ́ ṣiṣẹ́? Ìwọ gangan ò wùwà tí tó máa jẹ́ kí káyámátá ṣiṣẹ́. Aṣọ tí wọ́n pátá tó bá rí lára ẹ ní Friday, wọ́n máa tún padà rí again lára ẹ ní Monday. Bra pátá tó bá rí lára ẹ ní Monday, ó ṣeé ṣe kó fọ̀ níjọ́ Tuesday, kójó òun ló máa tún wọ̀ níjọ́ Wednesday. Ara ẹ ò ní perfume kan tó ń lò sára. Tó bá gbé ẹnu sí, tó bá ti ń sọ pé wọ́n fi ọwọ́ sínú òbò ẹ báyìí, tó mú jáde, tó fi run mú báyìí, ara máa wálẹ̀ ni. Káyámátá ò ní sọ pé tó bò bá rùn kí ọkùnrin kú sórí òbò. Ẹ lọ wo àwọn òbò àwọn ọ̀pọ̀lọpọ̀ obìnrin tó fi òbò gba ọkọ, tí wọ́n lo káyámátá gidi, àwọn ni wọ́n neat jù. Àwọn ọkùnrin yẹn náà, àwọn obìnrin yẹn náà neat jù. Àwọn obìnrin yẹn, nírú wọn náà máa lọ ṣèdí ṣọyàn, irú wọn náà upgrade ara wọn from time to time. Ní ìgbà míì, àwọn fúnra wọn náà máa ṣe nǹkan. Ní ìgbà míì, TNT, I want to marry your daughter o. Anyway, àwọn ní ìgbà míì, àwọn tẹ máa ń sọ pé wọ́n fi òbó gbọ́kọ yẹn, ẹ lọ wo ìtọ́jú tó ń ṣe sóbò wọn, ẹ lọ wo àjò oko tí wọ́n ń ṣe. Nígbà tó bá ti ṣe àjò oko tán, bra tó dáa jù, ọrùn wọn lẹ ti máa rí. Designer tó dáa jù, ọrùn wọn lẹ ti máa rí. Pátá tó dáa jù, òbò wọn lẹ ti máa rí. Bọ́tẹ̀ ṣe máa kárí ara wọn gan, wọ́n á ṣẹ̀ṣẹ̀ wá lo káyámátá. Ẹ wá lọ́kọ yín ò ní lọ, ó máa lọ. Ẹ lò lo káyámátá lórí asán. O ò lè lo káyámátá kó o dọ̀tí.
O ò lè lo káyámátá kó sanra òfò kalẹ̀ kí gbogbo ẹsẹ̀ rí pálapàla. O ò lè lo káyámátá kí gbẹ̀rẹ̀bí ti jẹ́ tòbòtòbò, kí kúrú náà ti jẹ́ tòbòtòbò, kó o má rí nǹkan ṣe ti kí gbogbo ojú òbò ẹ kó dúdú, kí irun ẹ rí hérehère, kí abíyẹ ẹ kó kún fúnrun, kí fùrù ẹ máa rùn gbẹ́. O ò lè lo káyámátá kó ṣiṣẹ́. O máa lo káyámátá lórí òbò tó tẹ́jú. Wàá lo káyámátá lórí àwọn òbò alálùbáríkà. Wàá lo káyámátá lórí àwọn òbò tó dàbí tó tẹ́jú, tó dàbí òkè Sinai. Wàá lo káyámátá lórí àwọn òbò tó jẹ́ wípé tó bá ń do, wàá oní pátá tó máa wọ̀ tó jẹ́ wípé kán tó dú ẹ báyìí, wàá sọ pé má bọ́ pátá mi ò wá yẹ. Wàá lo káyámátá lórí òbò tó jẹ́ wípé tó bá máa bọ́ pátá nídìí ẹ̀ gan, wàá wà proud kí ọkùnrin bọ́ pátá nídìí ẹ̀, tó rò mọ̀ pé tó bá bọ́ pátá yẹn, àwọn àǹjọ̀nú tó wà nínú ibẹ̀ àbí àwọn màlẹ́kà tó sọ̀rọ̀ àǹdí ilé, tó bá ti bọ́ pátá yẹn, wọn ò ní sá lọ. Pátá ọ̀pọ̀lọpọ̀ nínú yín, tó bá bọ́ báyìí, tí màlẹ́kà bá wà ńbẹ̀, màlẹ́kà yẹn máa sá lọ ni. Àwọn àǹjọ̀nú máa wọlé ni. Àwọn àǹjọ̀nú tó like òórùn náà máa wọlé tí obìnrin míì bá bọ́ pátá. Àǹjọ̀nú tó like òórùn. Nítorí ẹ̀ táwọn mùsùlùmí bá máa wọ toilet, ó ní nǹkan tó máa ń sọ, because wọ́n mọ̀ pé àǹjọ̀nú ló ń gbé toilet. Àwọn àǹjọ̀nú tó ń gbénu toilet, tí obìnrin míì bá bọ́ pátá, tí wọ́n bá bọ́ pátá ọkùnrin, bá pátá obìnrin míì lójú ọkùnrin, àwọn àǹjọ̀nú tó ń gbénu toilet, wọ́n á wọnú yàrá tó ti fẹ́ dóra wọn. Àwọn màlẹ́kà tó wà nù yàrá yẹn, wọ́n á sá jáde. Wàá dẹ̀ lo káyámátá. Obìnrin míì tijú, kò lè bọ́ pátá lójú ọkùnrin. Ó máa wọlé ni, ó máa wọnú ilé ni. Tó bá wá wọnú ilé, á ṣí pátá ẹ̀, á lọ bọ́ pátá ẹ̀, á yà kì í mọ́wọ́, kò ní fẹ́ kọ́kùnrin rí. Tó o bá mọ̀ pé o lo káyámátá, wàá wà proud kó jẹ́ pé tó bá máa tiẹ̀ bọ́ pátá díẹ̀, ẹni tó fẹ́ dú ẹ ló máa bọ́ pátá yẹn. Pátá yẹn gan, tó bá ń bọ́ lọ́wọ́, á máa gbóòórùn ẹ̀, á máa gbóòórùn ẹ̀, torí òórùn ẹ̀ gan lọ́tọ̀, ó lè fi jẹ ẹ̀bà. Òórùn tó máa máa jáde nínú pátá yẹn, inú ẹ̀ á dùn pé kó bọ́ pátá yẹn lójú ẹ̀. O fẹ́ dó o lo káyámátá, o ti bímọ mẹ́ta, obviously òbò ti fẹ̀, àfi ẹni tó bá jẹ́ pé kò fi òbò bímọ. Ó yẹ kó mọ̀ pé o ò gbúdọ̀ lo káyámátá kó o la gbogbo ojú òbò lẹ́ẹ̀dókó. Ṣe ló máa dàbí ìgbà tá a bá ní mọ́tò jam express, ó yìí ti express, kò sí nǹkan kan tó máa dá dúró, gbọ́yà gbaniyawu báyìí ni. Tó bá dẹ̀ mọ̀ pé o máa dùbúlẹ̀ dóko, wàá ti ṣe exercise tó máa tighten pelvic ẹ̀. Wàá ti ṣe exercise tó jẹ́ pé tí ọkùnrin bá débẹ̀ gan, á máa béèrè lọ́wọ́ ẹ̀ pé ọmọ mélòó ló sọ pé o ti bí ná? Olú o ti bímọ mẹ́ta, ṣé o ṣú ọ̀pọ̀ o ti bímọ mẹ́ta? Tí ọkùnrin bá ń dú ẹ lọ́wọ́ tó ń béèrè pé ṣọ́mọ ti gbòbò yìí jáde, kò mọ̀ pé bò yẹn débẹ̀ ni. So lára àwọn nǹkan tí ọkùnrin bá ń sọ nígbà tẹ́ bá ń dóra yín ló máa mọ̀ bóyá káyámátá ẹ̀ ṣiṣẹ́ àbí kò ṣiṣẹ́. Téèyàn kan bá sọ fún ẹ pé káyámátá máa ṣiṣẹ́ lórí ìwọ ìyàwó, àbí ògùnfẹ́ kan máa ṣiṣẹ́ lórí ìyàwó tí ò kí ń request pé òun fẹ́ dóko lọ́wọ́ ọkọ, tó jẹ́ pé bí ọkọ ò kọnu sí fún oṣù 6, wọ́n ń gbà á lọ náà ni. Ó ti fi sọ́kàn wípé ọkùnrin nìkan ló ń láṣẹ máa kẹnu pé òun fẹ́ dóbò, ọkùnrin nìkan lòbó máa ń wù dó, ọkọ òbò gbúdọ̀ wù, okó gbúdọ̀ wù obìnrin dó. Tó o bá lo káyámátá, tó o kì í ṣe the type tó ń request okó lọ́wọ́ ọkọ, káyámátá ẹ̀ ò lè ṣiṣẹ́. Just particular about my life. Káyámátá ẹ̀ ò lè ṣiṣẹ́. Tó bá kí ṣe the type tó o máa ń request okó, káyámátá ẹ̀ ò lè ṣiṣẹ́. Ó ń láti lè request okó lọ́wọ́ ọkọ pé "Ah, ó ti pẹ́ tẹ́ ti dómìnà ẹja dóra wa." Kò sọ, ó máa sọ bí ìgbà tá a bá ní pé okó yẹn, ẹ ṣáà rí èmi ṣe máa ń pokó. Ó máa sọ, wàá sọ freely ni, ẹja àdóra kò ní pé tó bá lo káyámátá tó ò lè pòbò nínú ilé, tó ò lè pokó nínú ilé, àwọn ọ̀rọ̀ tó máa ń trigger okó, tó ò lè provoke okó, káyámátá ẹ̀ ò lè ṣiṣẹ́. The number to call is +447404851234. Mo lérò pé ẹ̀yin èèyàn, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ wá bẹ̀ yín sìn. Ẹ bá ń san náírà sínú náírà account mi kí n lè fi vote. Nítorí Ọlọ́run, mo bẹ̀ yín, ẹ jọ̀ọ́, because mo rí pé a lot of people ló ń find it difficult láti ṣe. So Mo ti fi account mi síbẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá mi san. God bless you. Èèyàn kan ti fún mi ní 20. God bless you. Ẹ ṣé o, mo dúpẹ́ o. Ẹ ṣé o, mo dúpẹ́ o. Ẹ bá mi san náírà sínú ẹ̀, kẹ́ jẹ́ kí n lè fi ṣe voting mi. Máa send ẹ̀ sí wọn, wọ́n máa bá mi fi vote. Please help me to win that award. It's not kò nice kí n má gba award yẹn wálé. Help me to win the award. I'm begging you in the name of God, please. I'm not even requesting that you give me birthday gift. Whoever wants to give birthday gift can call me. But for this one, I'm begging, I'm pleading, I'm placating, I'm saying, please pay naira into that account so I'm able to use it to do my vote, to cast the vote, so that màá lè win. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ̀yin náà lẹ lè ṣe fún mi, torí pé tí n bá gba award yẹn, I'm going to dedicate the award sí fún àwọn fans mi. So please, for God's sake, I've pinned my account number there and my PayPal, so you can put money there for me to be able to vote. I beg you in the name of God. I'm pleading. And why is bá ń ṣe yẹn, kí n tó continue, ẹ jẹ́ kí n open line. Maybe àwọn kan ní contrary opinion pẹ̀lú nǹkan tí mò ń sọ pé kayama mi ìbáyé. Èèyàn kan sọ pé àkàntì ká kíní kan kò sí tó kàn mí pẹ̀lú kíní. Èmi gan, bèbè ń bọ̀ fún mi tí iṣẹ́ gidi wà lára ẹ̀. Bó ṣe rí bèbè yẹn, ó yàtọ̀ sí tí mo ti ní tẹ́lẹ̀. Bọ̀ pẹ̀lú ẹ̀ náà, màá sì sọ fún ẹ wípé ó ń láti mọ okó dó, ó ń láti mọ ìpalẹ̀mọ́ okó ṣe, ó ń láti mọ àwọn nǹkan, àwọn rules tó surround tá a bá ń dóra wa lọ́wọ́ àbí a fẹ́ dóra wa. Ó ń láti mọ ọ̀rọ̀ tó yẹ kó sọ tó lè trigger okó, ọ̀rọ̀ tó yẹ kó sọ tó lè pa okó, ọ̀rọ̀ tó máa pa pé tó kó ọkùnrin bá ti le tẹ́lẹ̀, kókó yẹn lọlẹ̀. Ó ń láti mọ̀ ọ́. Tí ó ti yé yín, ó ń láti mọ̀ ọ́. Tó bá mọ bó ṣe ń wind okó up, I am telling you, oh, ìgbà míì gan èèyàn lè má need káyámátá, ó lè jẹ́ ordinary ìlẹ̀kẹ̀ ló máa need. Ìlẹ̀kẹ̀ tó ń lò sídìí yẹn, wọ́n fi ń ṣe iṣẹ́ kíṣẹ́. Tó bá mọ̀ ọ́ lò, tó o bá mọ ilẹ̀ ordinary ìlẹ̀kẹ̀ lò, bó o bá lo bèbè àdódùn àbí káyámátá, o ò lè mọ̀ lò. The number to call is +44 7. Dáre àti ẹ̀yin èèyàn, ṣé kí open line ni? Ìnínílá, I think today is the first Sunday in September. Ah, no wonder táwọn èèyàn ti lọ sí church. Ṣé kí open line ni? The number to call is +44 7404851234. Ṣé kí n open line? Ṣàrí ẹni tó ti lo káyámátá tó fi pé wọ́n fi káyámátá gba ọkọ òun, àbí ọkùnrin tó ti bẹ́ni tó lo káyámátá pàdé? Ṣé káyámátá yẹn ló really hit ẹ, àbí iṣẹ́ tí ọmọbìnrin tó ń dópè fún ẹ, àbí bó ṣe bá? Mo ń try láti wá voice note kẹ́nìkan tó send sí mi pé ìyàwó ilé kan tó ń dó ipe bó ṣe bọ́ aṣọ sílẹ̀ báyìí, tóun rí pátá tó wọ̀, ó lóun kúnlẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, ó lóun bẹ̀rẹ̀ sí ní kiss pátá yẹn. Ó nítorí bí pátá yẹn ṣe orí kí pátá sit lórí bèbè. Ẹ̀yin tẹ́ bá ní weight, ẹ jọ̀ọ́, ẹ lọ tone down, torí tó bá lo káyámátá tó jẹ́ pé ẹsẹ̀ ẹ̀ dàbí ọ̀rọ̀ mọ̀dìmọ̀dì, ọyàn ẹ̀ dàbí erin lákàtàbú, apá ẹ̀ kan tó bá gbé báyìí ẹrù ni. I'm telling you, káyámátá ò ní ṣiṣẹ́. You need to go and tone down. Lọ ṣe exercise kó tone down. Tẹ àwọn obìnrin míì dẹ̀ máa ń wà tó máa ń sanra, tó máa ń smart, tó jẹ́ pé ọ̀tọ̀ ní kéèyàn sanra kí ara ẹ̀ rí jọ̀bọ̀jọ̀bọ̀, ọ̀tọ̀ ní kéèyàn sanra kí gbogbo flesh ẹ̀ kó kí nílẹ̀, kó smart. But irú nǹkan báyẹn, ó máa heavy. Ẹ lọ láì láti lè lose weight. Tẹ́ ẹ bá lose weight, tí káyámátá bá wọ ara yín, kò lè kò sí nǹkan tọkùnrin fẹ́ fi ṣe. The number to call is +44 7404851234. Ẹ ṣé o, ẹ ṣé o. God bless you. Thank you so much. Thank you, thank you so much. Ẹ ṣé o. Please keep sending money. Let me use it for my vote. I beg you in the name of God, keep sending money. I'm not even requesting for birthday gift. Whoever wants to give birthday gift can call me after the show. But for the purpose of this vote, please, I need you to help me. I need you to pay into my account so that I can send it forth for my vote. Now, the number to call, only Kishi line. The number to call is +44 7404. Thank you. 851234. +44 7404 851234.
+44 7404851234. That is the number to call. So you can call me on this number if you have tó bá ní experience láti share pẹ̀lú wa. Oh, thank you so much. Thank you. Thank you. I don't want to mention your name. Thank you. You see, èèyàn ọkùnrin ló send eléyìí o. Ó ní, "Please tell them, my sis, both male and female need to upgrade and fix themselves physically first and other area of ramification of life. You can see how I looked 3 years ago and now." Okay. Ó dẹ̀ kí mi. Thank you so much. Thank you. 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 I don't want to mention your name. Thank you so much. Let me send you the account number here. Ẹ jọ̀ọ́ o, account yẹn wà lórí program mi, but fáwọn tó ń béèrè lọ́wọ́ mi, ẹ jẹ́ send ẹ̀ nísìn. Ẹ bá mi send owó kí n lè cast vote mi ò mú láti win award yẹn o, ẹ jọ̀ọ́. I can't win it alone, please. And I know a lot of people finding it difficult to vote, and that's why I've decided to bring my number, I mean my account detail, my bank details, so that you can put money in there. Then I will send money yẹn down to Nigeria fáwọn èèyàn, wọ́n lè bá mi fi cast vote mi. Please, please, I'm begging you. This is what you can do. This is what I'm asking you to do for me. My account number is there, it's pinned there. Account number is Oluyinka Ayanda, First Bank, 3011840492. First Bank, 3011840492. Oluyinka Ayanda, First Bank, 3011840492. That's the account number. For those of you that want to, thank you. For those of you that want to give me money, that want to put money in that account for the vote, please. And for those of you that want to give me birthday gift, you can call me after the show, probably tomorrow or later today. I'm changing my mind. I'm not going to drop my account for birthday gift. Àwọn èèyàn ń pè mí, wọ́n dẹ̀ ń fún mi ní birthday. I don't want to drop my account because I know people that will call me. Irú eléyìí sí ó wà understandable because vote ni, and I'm using the money, I'm sending the money down kó bá mi vote, torí àwọn tó àjọ wà ní category yẹn, wọ́n ti jù mí lọ. Àwọn take advantage pé wọ́n wà ní Naija. A lot of people ló wà l'abroad tó fẹ́ vote fún mi, ṣùgbọ́n tí kinní yẹn, wọ́n find it easy láti ṣe. Torí ẹ̀ mo ṣe gbá account mi wá pé káwọn èèyàn fi owó sí. So for those of you that want to vote, ìyẹn wà understanding. Mo lè explain ìyẹn, mo lè explain ìyẹn pé owó tí mo fẹ́ fi vote ni. But for those that want to give me birthday gift, mo ò ní gbá account mi síta because I know that if I put my account out for birthday gift, my people will call me to order. Kíákíá náà máa pè mí pé kí ló bá yẹn wá. Ọlọ́wọ̀n ọba, kíá náà máa pè mí pé kí ló bá wá. Wọ́n máa pè mí ṣáá ni pé kí ló bá yẹn wá. Wọ́n máa bi mí pé kí ló bá yẹn wá. Ẹ rí i pé tí bá tiẹ̀ fẹ́ fà ká ń gbowó fún yàn gan, tí bá ti filẹ̀ lọ́jọ́ kan, má ti tètè delete ẹ̀ because wọ́n máa pè mí ni pé no, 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 please, please. And àwọn èèyàn máa fi pé èèyàn ti gbowó gan, and téèyàn bá máa gbọ́ ọ̀rọ̀ yẹn báyìí, ah. So me, I, oh, thank you, thank you, thank you. Oh, thank you. God bless you. Please keep just helping me with the vote, please. Ẹ jọ̀ọ́ o, ẹ máa ẹ help me pẹ̀lú ẹ̀. So let's talk over nǹkan tá a sọ. Kayamata, ṣé kayamata máa ń really ń ṣiṣẹ́? Ẹ̀yin obìnrin, ó yá, ẹ enlighten wa. The number to call is +44 7404851234. Hello? Hello, mo ń gbọ́ yín o.
Ṣé àfihàn TNT ni?
Bẹ́ẹ̀ ni mà. Bẹ́ẹ̀ ni. The number to call is +44 7404851234. Ṣé káyàmátà máa ń ṣiṣẹ́? Àbí kakọ end show yẹn bẹ́ẹ̀? That's my own, that's what I feel. And mo mọ̀ pé gbogbo nǹkan tí èèyàn bá fẹ́ ṣe, èèyàn láti work kó tó achieve anything. I'm not saying there's no kayamata, don't get me wrong, but kayamata ò lè work solitary without you putting your effort. O ò lè lo kayamata kó má ṣe àwọn nǹkan tó yẹ kó ṣe. Irọ́ ni, irọ́ ló bá dé. Kayamata kan ò ní ní pé kọkùnrin kan stay pẹ̀lú òbò ẹ̀ tó bá rùn.
Kò ní ní pé kọkùnrin stay pẹ̀lú òbò ẹ̀ tó bá ti sanra jù. Kò ní ní kọkùnrin stay pẹ̀lú òbò ẹ̀ tó bá mú kó dó. Kò ní ní kọkùnrin stay pẹ̀lú ẹ̀ tó bá lè sọ̀rọ̀ tó wà sexy, tó wọ pátá bra tó dáa. The number to call is +44. If you want me to end the show, I can end the show. Hello?
Hello.
Hello, à ń gbọ́ yín.
Yes, ma. Mo fẹ́ share experience tèmi nípa kayamata.
Okay.
I think the concept kayamata, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n máa misunderstand it. Kayamata ó wà ní category depending on what you want to use it for. Like in my case, I used to feel severe pain during sex. Me, I will be scared. I will have like tears because I'm very tight. Mo ti bímọ méjì, but they're both here. So I'm still very tight.
Oh, okay.
But once I was introduced to this kind of kind, I started using it, sex has never been sweeter. That is the reason I use my own kayamata for.
Okay. Ṣé kayamata wà fún téèyàn bá feel tight? Me, I don't know about that. I don't know about that. It could be, but I'm not sure. I don't know about that. The number to call is +44 7404 851234. We're talking about kayamata and pé káyé deceive ara wa about kayamata. Kayamata ṣó really ṣó lè ṣiṣẹ́ without our own effort? Ṣó lè ṣiṣẹ́ without putting our house in order? Ṣó lè ṣiṣẹ́ without doing what we are supposed to do, without putting effort, without àwọn nǹkan tó yẹ ká ṣe ká ṣe? Ṣó lè ṣiṣẹ́ without it? Ta ló sọ wípé ordinary baby kò lè ṣiṣẹ́ tó dẹ̀ jẹ́ wípé kò sí nǹkan kan lára ẹ̀, provided you know how to use it, you are sexy, and provided you do what you're supposed to do? Hello?
Hello ma, ẹ káàsán ma.
Ẹ káàsán.
Yeah, mo wà ní show yìí ni mo ń wo show yìí lọ́wọ́, so mo fẹ́ contribute sí nípa kayamata tá à ń sọ ni ma.
Okay.
Hello?
Hello, okay, mo ń gbọ́. À ń gbọ́, à ń gbọ́.
Yeah, ṣe ẹ jẹ́ kí mo fẹ́ sọ story kan fún yín. Ó ṣẹlẹ̀ sí mi, that was last year. Ó ní máa kan báyìí tí mo fẹ́ ń gbà yẹn. Germany ní máa yẹn wá dó, òyìnbó ni, white ni. So ó máa ń wá sí bíbá ìwà kí mi ní last year.
Oh, thank you, Títílọpẹ́ Azan.
That was last year.
God bless you.
So
Mo ń gbọ́.
So ó máa wá sí bíbá ìwà kí mi láti Germany. So máa yẹn, ìgbà tó máa wá, so ó máa lodge and all. So èmi kẹ̀rẹ́, mo jẹ́yàn tó máa lo kayamata láti ilẹ̀. Kì í ṣe pé bóyá anything, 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 mo máa lò láti kó tó ṣe pé mo travel ni máa lò, and then àti Ìlọrin ni máa ti ń kó wọn wá. Kódà kan mò ń tà ń bíbà yìí gan. So and oríṣiríṣi ló wà. One thing about kayamata is that téèyàn bá ní infection, kò lè ṣiṣẹ́. That is it. Èèyàn kàn máa lò, èèyàn máa lò, èèyàn máa hope pé ó máa ṣiṣẹ́ ni. I'm telling you, kò ní ṣiṣẹ́. That is one thing about it. So that process ṣàmà yẹn, tí bá ti lò báyìí, kayamata dẹ̀ pé tẹ bá ti lò once, tẹ bá ti lò báyìí, 5 minutes after tẹ bá lò báyìí, ẹ̀yin gan wọn máa feel ẹ̀. Gbogbo pussy yẹn máa wet ní, gbogbo òbò yẹn máa wet, every ara yín gan máa ṣe yín bíi pé yes, you need someone. So máa yẹn dẹ̀rẹ̀ ojú òyìnbó. Normally èmi mo jẹ́yàn tó ní waist, ìdí mi tóbi, so mo dẹ̀ tún máa ń lo waist bead. Waist bead yẹn náà, ara kayamata náà ni. So tí bá ti wọ̀ ọ́ bẹ́ẹ̀ yẹn, yẹn máa ń dúró sórí waist mi. Máa yẹn kẹ̀rẹ̀, ó like g-string àbí kẹ̀ tongue. So tí bá ti wọ àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, ó máa sọ pé kò need kí n bọ́ pants mi, pé kí n má worry, kí n má bọ̀. And then tí bá ti fẹ́ lọ meet ẹ̀ bẹ́ẹ̀ yẹn, tó bá ti wà around bẹ́ẹ̀ yẹn, tó bá ti fẹ́ meet ẹ̀, máa wọ g-string yẹn, but g-string yẹn tó máa ń ní ìlà láàárín.
Hey.
So mi ní ìdásí ẹ̀ ti bọ́ gan.
Hey. Hey.
Mi ò ní ìdásí bọ́ gan. So moment òun máa sọ pé òkè òun fẹ́ smell ẹ̀, ọkà bí like òkè òun fẹ́ smell ẹ̀, ó máa ní kí n má bọ́ sóun lọ, pé kí n kàn ṣí ẹsẹ̀ mi sílẹ̀, kóun kàn máa smell ẹ̀ bí n pò fẹ́ lá òbò mi, bọ̀ ó ń smell pants yẹn and all ni. So let me just cut the story short. That process ṣé pé táwa ti wà lórí àwọn máa ní, "Ah, òyìnbó ni òbọ̀ mi ní sọ̀kan tó sọ ní English, máa sọ ní Yorùbá." Ó máa ní, ah, pé kí n promise òun pé òbò yìí o, mi ní fi sí anybody o, pé kí n má pé òun fẹ́ rí mi pẹ̀lú ọkùnrin mi o, pé òun nìkan ló máa do lọ, pé ah, ó ti dùn jù, pé kí ni mo fi síbẹ̀.
Yorùbá ni o.
English ló ń sọ, bọ̀ mo kàn sọ ní Yorùbá ni. So that moment I was not like, okay, 'cause èmi mọ̀ pọ̀ tí mò ń lò fún, mo dẹ̀ mọ̀ pé tí a bá jọ ń ṣeré gan, tí bá wojú ẹ̀ gan, he will be so lost, wọ́n máa porúkọ mi ni, èmi náà kẹ́ máa pe iṣẹ́ fún. Okay, ó yá, let's do this.
Ok, mo wá fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ ẹ gẹ́gẹ́ bí ìwọ tó ń ta kayamata.
Ṣé tó bá ta káyámátá, tí wọ́n bá lo káyámátá, tí ò wọrú pátá tó wọ̀ tó níwò lábẹ́, tí ò mọṣẹ́ pè fún ọkùnrin, tí ò lo bead, tí wọ́n náà gbéra lẹ̀, ṣé káyámátá yẹn máa ṣiṣẹ́?
Bẹ́ẹ̀ni mà. Bẹ́ẹ̀ni. Ah, ẹ wò, ẹ má yẹ kí n parọ́ fún yín. Ìgbà mi ojú lọkùnrin ń dó, ara lọkùnrin ń dó kó tó di pọ́ wọ̀ sàlẹ̀. Ìwọ tó bá fẹ́ lo káyàmátà, tó bá wà sexy, tó bá gbéra ẹ̀ dáadáa gan-an, ó máa ṣiṣẹ́ bọ́, ọkùnrin yẹn ò lè enjoy ẹ̀. Ó yẹ yín, ó kàn wà lórí pé èèyàn kàn ṣe ṣùkùṣùkùṣùkùṣù kó ti kúrò ńbẹ̀ nìyẹn.
Ok, bó bá ṣe lọ, mo fẹ́ béèrè kankan lọ́wọ́ ẹ. Ṣé ìwọ gangan fúnra ra ẹ Màá gbọ́, ṣé ìwọ gangan fúnra rẹ, ṣé o mọ kó dó?
Abẹ́yẹn gan máa wet ni.
Tó bá ti lo káyámátá yẹn, àwọn nǹkan wo ló máa ń ṣe tó jẹ́ pé ó máa ran káyámátá yẹn lọ́wọ́? Àwọn nǹkan wo ló máa ń ṣe?
Àná tó bá jẹ́ pé yẹn ni mo mọ kóńdó o. In fact, tí bá ń dókó gan, mi nígbà tí máa fọwọ́ kan ọkùnrin yẹn lára, mi kì í máa lo ọwọ́ lóṣọ̀kan. Tí bá ń sọ̀ kókó gan, mi ò kì í fọwọ́ sí i. So téèyàn bá ń lo káyámátá, ó gbọ́dọ̀ mọ kóńdó, gbọ́dọ̀ mọ bóyá ń right dick yẹn dáadáa. Kì í ṣe pé kéèyàn kàn sùn, kọkùnrin yẹn kàn máa ṣiṣẹ́. Normally ó máa gbádùn ẹ̀, but obìnrin yẹn gọ́gọ́ fún ara ẹ̀ ò lè gbádùn ẹ̀. Káyámátá is just for us to káwa méjèèjì kájọ gbádùn ẹ̀ ló wà kàn dàbí spice láti spice ẹ̀ up.
So ó mì pé káyámátá yẹn, ìwọ gọ́gọ́ fúnra rẹ láti mọ kódó.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Ìwọ náà láti
Ọkàn lè lò ó kó wà máa expect pé òun káyọ́mátà yẹn fúnra rẹ̀ ló máa ṣiṣẹ́. Irọ́ ni. Ìwọ gọ́gọ́gọ́gọ́ fúnra rẹ̀ onídàá tí mo ṣe ń pè, onídàá tí mo ṣe ń ṣe. So ògùn yẹn ló máa tún fi trigger káyámátà yẹn dẹ̀yẹn lọkùnrin yẹn gan máa fi máa scream pé, "Ha, ò baby, kí ló fi síbí báyìí? Ibi báyìí ni máa kú sísẹ̀, mi ò ní kíní kan kìnìún kan mọ́." Bọ́ mo kàn sí ìdájẹ́ kọkùnrin yẹn lọ because ìyẹn wá tó stage kan tẹ́ pé ọkùnrin yẹn tún wá ń ṣọ́ mi, ó ń ṣọ́ mi. Kì í ṣe pé anything ò bọ, torí pé àdùn tó ń jẹ yàrá, òun wá feel pé bẹ́ẹ̀ ni, òun wá feel pé ẹ mọ̀ pàtẹ́ pé ó níyàwó, so òun wá feel pé torí pé òun níyàwó yẹn máa lo influence ẹ̀ láti tẹ̀lé ọkùnrin mi ló fi wá ń ṣọ́ mi báyìí báyìí báyìí.
Tó ń jẹ nínú òbò yẹn. Kò fẹ́ kẹ́lòmíì jẹ.
Dó kò sí níbi o Germany ló wà, bọ́ tó bá ti wá bẹ́ẹ̀, ó lè wá gan kó má sọ fún mi. Ó yé yín?
So nísìn, ṣé wọ́n sì máa ń lo káyámátá yẹn sìn?
Ah, alóhùn ni mò ń tà fáwọn girls ní bíbá èmi náà lò ó.
So nísìn, mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ ẹ̀. So bó ṣe wà yín sìn, ọkùnrin tó bá kó sí ẹ lọ́wọ́, ó ṣú ọ̀jù, kò ń ṣe káyámátá yẹn nìkan o, pẹ̀lú torí pé wọn náà mọ kó dòdẹ̀ mọ pẹ́pẹ́ fúru okó tó yẹ kó ṣe, tọkùnrin kan bá kó sí ẹ lọ́wọ́ sí, kí ni possibility pé ó lè jáde?
Ah, kò lè jáde o. Ah, èmi, ah, kò lè jáde because tó bá ti larí mọ́ báyìí, ó ti larí mọ́ nìyẹn. Torí oríṣiríṣi káyámátá lèmi ní, èyí tó máa wà lára fún 2 years wà. Ìyẹn bí àwọn ṣíṣà yẹn nìyẹn máa jókòó lé báyìí ní eruku yẹn máa wọnú ìdí, ìyẹn máa lo 2 years lára. Èmi kẹ́ wà, pussy banger là ń pè. Oríṣiríṣi kan ló wà tí kò lè bọ ọkùnrin, kò lè kúrò ńbẹ̀, ó larí mọ́ nìyẹn.
Tó bá jẹ́ tó níyàwó lé, ó máa fìyàwó ẹ̀ lẹ̀ ni o.
Ah, ó larí mọ́ ni o, ó larí mọ́ ni. Ah, kò sí ìtòkọrọ àwà yìí, ṣé ẹ mọ̀ ni? Kò sí ìtòkọrọ àwà yìí. Táwọn obìnrin kan bá wà ń ta, tó bá ní pé wọn ò ṣe dáadáa, wá wà táwọn máa pamper, táwọn máa ṣe gbogbo ẹ̀ fún wọn, ó dẹ̀ kùn.
Mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀, ṣe mọ̀ pé èmi ni mo mọ̀ ẹ́, mo dẹ̀ fẹ́ kó sọ òótọ́ fún mi.
Kò lè jáde mọ́.
Ilé mélòó ni káyámátá yẹn ti dàrú, tó ti fi tí káyámátá tó lò ló ti dàrú, tó fi pé ẹni mo ti date ẹ o, nítorí káyámátá tó wà lára mi, ilé ẹ̀ dẹ̀ dàrú?
Bẹ́ẹ̀ni mà.
Ilé mélòó ló ti tọwọ́ ẹ̀ ló ti ní káyámátá ọ̀tọ̀dọ̀ ẹ̀ ti dàrú?
No, láti ọ̀dọ̀ àwọn girls, nítorí ìgbà èmi tó bá lò, wọ́n máa fún mi ní feedback, ó yẹ yín, àtàwọn ọ̀dọ̀ àwọn girls mi, ah, ó pọ̀ o.
Ìwọ gọ́gọ́ fúnra rẹ̀ ńkọ́?
Ọ̀pọ̀ tó yẹ pé kó lórí dorí ẹ̀ mú ni, kó lórí dorí ẹ̀ mú ni. But for my own side, bóyá bíi mẹ́ta, because the last one tí mo ti ẹ̀ ṣe eléyìí tí mo sọ last, òyìnbó níyàwó ẹ̀ fúnra rẹ̀ ló pè mí pé kí n stay away kúrò lọ́dọ̀ ọkọ òun, àwọn kọ̀ọ̀kan bẹ́ẹ̀ yẹn.
Bo èyí tí ò rí ẹ pè, èyí tí ò rí ẹ pè, Èyí tí ò rí ẹ pè, ilé mélòó ṣó ilé yẹn dàrú?
òyìnbó kẹrì wọn kì í fẹ́ ọkọ ẹ̀. Ah, kí pé kò dàrú náà, kí pé ó dàrú, kò dàrú, bọ̀ ẹ mọ̀.
Wàhálà máa ṣẹlẹ̀ ní time tó ń gbé yẹn.
Spice ò lè dàbí, wàhálà máa ṣẹlẹ̀. Èyí tó ti ń jẹ́ ń ta ìgbín aláta tó ti ń jẹ́ ń ta, tó yẹ pé bóyá ń jẹ́ gan ló ń ṣe, ah yeah, then tó bá tó wà lọ jẹ, ìyàtọ̀ máa wà, kò lè dàbí mọ́, kò lè dàbí mọ́.
Tó bá ok lẹ́yìn tí ò bá dú ẹ mọ́, tó bá lọ dóyàwó ẹ, kò lè gbádùn ẹ mọ́.
Kò lè dàbí. Kò lè gbádùn ẹ̀, kò lè dàbí. Ìyàtọ̀ máa wà àti ká ìyàtọ̀ máa wà, ìyàtọ̀ tó dẹ̀ wà ń bẹ̀ yẹn gan, ọkùnrin yẹn gan ló máa mọ̀.
Ok, irú bí wọ́n ṣe wà yín sìn, èèmì ẹ ní pé kò bá jẹ́ married man ló fẹ́ o, kí ẹ̀ tí ẹ ní pé kó ti gbádùn òbò ẹ, any married man tó bá ti wọ́wọ́ ẹ̀ sìn, kò lè lọ.
Sí tó kọrọ àwà yìí, tó bá ti lárí mọ́, kò lè lọ, because èmi gan mo mọ̀ nǹkan tó wà nísàlẹ̀ mi, mo mọ̀ nǹkan tí mo gbé sára tó ó yé eyín bẹ́ẹ̀ yẹn. So and one thing about kayamata is pé èèyàn gbọ́dọ̀ lò ó fọ́kùnrin tí ò lówó, torí ṣe ló kàn máa tẹ̀lé èèyàn kiri ni, ó yé eyín bẹ́ẹ̀ yẹn.
So ẹni ọkùnrin tó bá ti lówó sí, ó níyàwó kò níyàwó, tó bá ti larí mọ́ irú ọba yìí, ó larí mọ́ nìyẹn o.
Ẹ ó larí mọ́ kó tó ń gò ẹ wọn kan tí mo ẹ ọ̀dà sá, òun gan ò ní fẹ́ kúrò, cause kò lè easy àti kúrò, because tó bá kúrò, níbo ló tuntun fẹ́ rí bórú gbádùn yẹn jẹ? Ṣó fẹ́ rí jẹ́ lẹ́yìn àbí níbo ló tuntun fẹ́ rí jẹ? Torí ẹ̀ ni kò ṣe lè kúrò. Kódà kémi gan fún ara mi gan, ó máa ṣẹlẹ̀ pé ìyá mi máa sọ fún wọn pé, "Ah no, mi ò fẹ́ mọ́, mi ò." Ọ́ tún máa wá mi kiri ni.
Ok, bó ṣe wà yín sìn, tí ọkùnrin bá wá bẹ tó bá níyàwó Máa gbọ́.
Ṣoògùn o. Kayamata ò kì í ṣoògùn o.
Máa gbọ́, tọkùnrin bá wá bá ẹ tó bá níyàwó òun fòun sílẹ̀, ìyàwó òun ò fóun lóbòdó nǹkan kan, kí ló máa wà nínú ọkàn ẹ tó bá ń fẹ́ irú ọkùnrin yẹn?
Mi ò gbọ́ kàn tẹ́sán mà.
Tọkùnrin bá wá sọ fún ẹ pé ìyàwó òun máa ń treat òun badly, tó dẹ̀ rí pé ó lówó lọ́wọ́, ìyàwó ẹ̀ dẹ̀ ń ṣe bí wèrè, kí ló máa wà lọ́kàn ẹ tó bá tírú ọkùnrin yẹn bá wá bá ẹ?
Ah man, I can't hear anything. Mi ò gbọ́ yín mà. Ẹ ló mà, kí lẹ sọ?
Mo ní tí ọkùnrin bá wá bá ẹ, tó ti ń gbọ́ mi sìn?
Bẹ́ẹ̀ni.
Tọkùnrin bá wá bá ẹ tó wá sọ wọn pé, "Ah, ìyàwó òun máa treat òun nǹkan kan o," tó dẹ̀ lówó lọ́wọ́, kí ló máa jẹ́ nǹkan tó máa wà lọ́kàn ẹ̀? Ṣó máa wà lọ́kàn ẹ̀ pé o fẹ́ kọ́ ìyàwó ẹ̀ lọ́gbọ́n ni, àbó fẹ́ wò pé kí ìyàwó ẹ̀ kó sì lọ?
No, èèyàn bẹ́ẹ̀ yẹn, ẹ mọ̀, ọkùnrin tó bá ti wá, tó bá ti ní ìyàwó òun ò ṣe kinní kan, lórí èèyàn lórí ọkùnrin bẹ́ẹ̀ yẹn, a máa fà wọ́n mọ́ra ni. Tábà ti normally scope ni, ah, báyìí báyìí, àwa náà wọ́n máa advice, ah, pé ìyàwó ẹ̀ kó bá sọ̀rọ̀ báyìí báyìí báyìí. Tó bá dẹ̀ ti wá di pé ọkùnrin yẹn kan ti make up mind ẹ̀ pé
scope yẹn, máa gbọ́, scope tẹ́ ẹ̀ ṣe yẹn,
sílé dẹ̀, àwa máa mú mọ́ra, máa fojú ẹ̀ mọ́ra, máa fọwọ́ lórí then a máa ṣe wá gbé dé level yẹn gọ́gọ́gọ́gọ́gọ́ ọ̀dẹ́ ọkùnrin yẹn ló máa wá determine
máa gbọ́ àbúrò, máa gbọ́, ní sùúrù. Scope yẹn, máa gbọ́, scope tẹ́yìn fún yẹn, scope tí wọ́n ń fún yẹn, ó ti mọ̀ pé ẹ kàn ń sọ̀rọ̀ ẹnu ni, ó mọ̀ pé ó ti wọ one chance already.
Bẹ́ẹ̀ni, ó ti wọ̀, ó ti wọ̀. So scope yẹn kàn wà normal pé Èèyàn jẹ́ ọ̀dájú ọ̀ ìkankan.
kó má sọ pé ẹ sọ̀rọ̀. So ẹni ọkùnrin tó bá ti bọ́ sọ́wọ́ tiẹ̀ báyìí, káyà ó ti wọ̀ nìyẹn, because number one, ó mọ ara ẹ̀ lò, ó mọ kó dó, wàá dẹ̀ wàá fi káyámátá gbé.
Bẹ́ẹ̀ni, so káyámátá yẹn kàn wà spice, ẹ mọ̀, ọbẹ̀ dùn yàtọ̀ sí káwọn
Exactly. Ẹ bọ̀, nǹkan tó wà tó ṣe pàtàkì gangan ni pé kó mọ kó dó.
Bẹ́ẹ̀ni.
Wàá wá fi káyámátá spice
ẹ̀. Tí mi ò bá lò, cause mi ò like kí n máa lò all the time. Mi ò kí ń lò all the time. So tí mi ò bá lò gan ní normal ground gan, tí bá handle ọkùnrin gan, ah no, ah, òun ló máa ké, òun ló máa ké. So that is it.
So káyámátá yẹn, láàrin ìtorí nǹkan tó ń ta ni, ṣé o máa ń ẹ máa ń dídì lò ó láti fi dá ojú ìyàwó tó bá fìpò ń burú pé ó ń bá yín jà pé nítorí ọkọ ẹ̀, ṣe máa ń dídì lò ó fún ẹ, máa lò ó fọ́kọ ẹ̀ pé ṣó fìpò burú ni?
No, a kì í lò fún bóra àwọn kan bẹ́ẹ̀. Ó kàn wà ká fi kàn jọ gbádùn ara wa ni, kò sí kankan bẹ́ẹ̀.
Bọ́ ẹ kí rò pé bọ́ ẹ mọ̀ pé tọkùnrin yẹn bá ti dé, kò ní lọlé mọ́.
Kò lè lọ́lé mọ́, torí ẹ̀ náà ní káwa náà tó ṣe é, a máa make sure pé a bá ọkùnrin yẹn sọ̀rọ̀ pé, "Ah, báyìí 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 o," because àwa gan fún ara wa mọ̀ pé tó bá ti wọ ọbẹ̀ báyìí, kò lè jáde mọ́.
Ẹ bọ̀ tẹ bá bẹ́ ọkùnrin yẹn sọ̀rọ̀, máa gbọ́, tẹ bá lè bá ọkùnrin yẹn sọ̀rọ̀, tó bá jẹ́ ọkùnrin tó lówó lọ́wọ́, tó lówó gidi lọ́wọ́, ṣe máa ń bá wọn sọ̀rọ̀ pé kò lè wọlé, kò lè lọlé mọ́? Ṣé wàá lè bá wọn sọ̀rọ̀ ẹ̀?
Mi understand ma.
Tó bá jẹ́ ọkùnrin tó níláárí, tó lówó lọ́wọ́ gidi, tó dẹ̀ níyàwó, ṣé wàá kọ́kọ́ bá sọ̀rọ̀ pé wá, ṣé o lè bá sọ̀rọ̀, àbí wàá máa wò pé ó ń pẹ́?
No, màá kọ́kọ́ bá wọn sọ̀rọ̀ náà.
Pẹ̀lú ọkùnrin tó lówó lọ́wọ́, tó dẹ̀ nílé, tó lówó gidi lọ́wọ́.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, màá kọ́kọ́ bá wọn sọ̀rọ̀, torí kíní yìí àti ká ẹ̀rọ kan tí mo sọ kíní yìí, àti mọ̀ pé once débẹ̀ is always débẹ̀. Kódà kó jẹ́ pé bóyá a ti lọ different way gan, pólúkálukú ti scatter gan. Ẹ wò ó, mo fún yín 100% assurance, ó máa ń ṣẹlẹ̀ dáadáa. Ó máa wáyàn yẹn rí ni, wọ́n ń wá mi rí ni, wọ́n máa wá mi rí ni. A lè jọ bá wá wa, ká jọ wá ara wa rí, ká wá máa sọ pé, "Oh baby, I miss your pussy, I miss the way you used to."
Má sọ òyìnbó mọ́, má sọ òyìnbó mọ́, má sọ òyìnbó mọ́, mò ń gbọ́.
Okay wa, so bóra àwọn kan bẹ́ẹ̀, tá a bá tún wá pàdé ra wa later gan, àwọn gan pàápàá lọ́wọ́ máa ní, "Ah baby, gbéṣẹ́ ìsúnmọ́ bíi ah Pẹ́ tí mo ti jẹ iṣẹ́ ojú tó ti mọ ní rí kò lè lóun ò mọ̀. Ẹ mọ àwọn kọ́kọ́ bẹ́ẹ̀ tẹ́ pé ọmọ aṣáfẹ́ jẹ tá a bá dẹ̀ ti jára wọn ò lè balẹ̀, ara wọn ò lè balẹ̀.
So ọkùnrin mélòó máa gbọ́, máa gbọ́, ọkùnrin mélòó tó ti rí tó jẹ́ wípé ìyàwó ẹ̀ ló tì í sí ọ̀dọ̀ ẹ̀ débi pé ó wá lọ larí mọ́ káyámátá? Ọkùnrin mélòó ló ti rí tó ti wá bẹ́ẹ̀ bẹ́ẹ̀, tó ti ní pé ìyàwó òun, tó yẹ pé ìyàwó ẹ̀ ló tì í síta, tó wá lọ larí mọ́ dẹ̀, tó dẹ̀ lọ larí mọ́ káyámátá? Ó ti tó mélòó?
Ah, wọ́n pọ̀ o, wọ́n ju 10 lọ. Kì í ṣe pé àwọn tó ti marry nìkan o, plus àwọn tí wọ́n tiẹ̀ tó yẹ pé wọ́n yìí ní girlfriend níta tó yẹ pé wọ́n ti marry and àwọn tó ti marry
Àwọn tó ti marry nǹkan no àwọn tó ti àwọn tó ti marry mélòó mélòó tó yẹ pé ìyàwó wọn ti tì wọ́n síta, káyámátá dẹ̀ ti bayé wọn jẹ́ lọ́dọ̀ yín?
àwọn tó ti marry wọ́n Yeah, láti ọ̀dọ̀ mi o, á tó bí six, yeah, six, mẹ́fà.
Tílé wọn dẹ̀ dàrú?
Mẹ́fà.
Lẹ́yìn tó ti lárí mọ́ káyámátá?
Ẹ kì í ṣe pé ó dàrú náà, ó kàn máa mo máa bóyá ó máa pín sọ́nà méjì náà ni, because kò lè dàbí mọ́, kò lè dàbí mọ́. Ìdẹ̀mọ̀ pé àwọn ọkùnrin náà wọ́n like tìbí yìí. So gbàtọ́ bẹ́ẹ̀ rí iṣẹ́ gidi ńlẹ̀, iṣẹ́ tó jẹ́ pé ó ta lẹ́nu dẹ̀ ni iṣẹ́ tó yàtọ̀ máa wà, ìyẹn ló máa fi divide, ó máa divide ẹ̀ ní, kí ṣe pé ó máa dàrú, ó máa divide ẹ̀ ni, ó máa divide ẹ̀ ni.
So kí làwọn nǹkan tó wọ́n máa wá ń ṣe fún ọkùnrin tó fi pé tí married man kan bá wọ ọwọ́ ẹ̀ báyìí, àfi tó bá fẹ́ filẹ̀ ló máa filẹ̀? Kí làwọn nǹkan tó máa ń ṣe gẹ́gẹ́ bí ọkùnrin, obìnrin tó wà ń ta tí ò marry? Kí làwọn nǹkan tó máa ń ṣe fọkùnrin? Kí làwọn skills tó ní? Kí làwọn nǹkan tó ní tó fi ń hold ọkùnrin?
Ṣé láti fi keep wọn?
Láti keep wọn, torí pé tí married woman kan, married man kan bá wọ ọwọ́ ẹ̀, kò lè lọ mọ́.
Láti fi keep wọn.
Kí làwọn skills tó ní láti keep wọn?
Ẹ tó bá má ìgbà tó bá wọwọ́ mi ò lè lọ mọ́ pé tó bá wà lọ́dọ̀ mi gan, máa kọ́kọ́ fún ní fọkànbalẹ̀ pé gbogbo à ń ronú nípa kan tó ṣẹlẹ̀ yẹn, ìwọ̀nba ló máa rò ó. Tó bá wà lọ́dọ̀ mi, ìwọ̀nba ló máa rò ó, kò lè rò yẹn mọ́.
Kí làwọn nǹkan tó máa ṣe?
Then from there gan, àjọ máa jáde, máa ra gift fún ọkàn ẹ̀, máa balẹ̀.
Kí làwọn nǹkan tó máa ṣe?
Then tá a bá jọ wà lórí bed gan, iṣẹ́ yẹn gan, máa pè é fún ni. Ó yẹ yín, máa pè fún ni style oríṣiríṣiríṣiríṣi. Ìgbà yẹn mi kàn lè ní kóun má worry, kó kàn wà ń bẹ̀, kémi kàn máa ṣiṣẹ́ lọ fún un. Ó yẹ yín? So àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn gan ló máa ń mú ní ọkùnrin dùn. Tá a bá tún ṣe tán náà, a lè tún lọ sí kitchen gan, ká tún lọ lára wa ń bẹ̀, or a lè tún wà nínú pool kan, kó jẹ́ àwọn pool five star hotel yẹn, ká tún jọ lára wa ń bẹ̀ lálẹ́. Àwọn kókó tọkùnrin máa ń like nìyẹn. Wọn like boring, nǹkan tó bá wà boring wọn ò fẹ́. Tó yẹ lọ yìí máa ń sá wá sọ́dọ̀ wa.
So ó sọ pé ọ̀dọ̀ yín, kí lọ̀dọ̀ yín yẹn? Association wo lọ̀dọ̀ yín yẹn? Ṣe association of amúnú ọkùnrin tí ìyàwó ẹ̀, mo ní association wo lọ̀dọ̀ yín?
Hello?
Ṣe association amúnú ọkùnrin tí ìyàwó ẹ̀ bá fi igi gbá lórí dùn?
Ah, àwa máa ń múnú ọkùnrin dùn ní o. Èèyàn ọkùnrin tó bá ti dunnú níta àbí lọ́dọ̀ ìyàwó ẹ̀, tó bá dọ́dọ̀ wa, definitely ọkọ ẹ̀ máa ó máa tutù bíi pure water tó tutù ni.
Á gbàgbé lé.
Ah, ó máa gbàgbé ilé o, for sure. Ìyẹn ti di dandan. Ó dẹ̀ kùn sọ́wọ́ yẹn, tó bá dé tún máa rántí ilé, àbí kẹ́ títí ilé bá máa pè é padà. Ó títí ilé gan ò bá ti kí ẹ̀ so.
Ṣé ìwọ nísìnyí, irú yín sìn, with the life tó ti ní, ìjọ ń think of marriage? Ìjọ ṣé marriage jẹ́ nǹkan tó ń consider pẹ̀lú gbogbo experience tó ti ní pẹ̀lú àwọn?
Yeah, bẹ́ẹ̀ ni, mo consider it because wúrẹ́ mi sìn tí bá marry, ẹ lè expect pé tí bá marry sìn, máa neglect ọkọ mi.
Ẹ bọ̀, irú ìwọ nísìn tó bá marry, wàá tie ọkọ yẹn down ni o.
Ṣe ń ta kò lè jẹ́ ká neglect ẹ̀.
No, pẹ̀lú nǹkan tí ojú ẹ ti rí sìn àti àwọn ọkọ lọ́kọ tó ti ṣe pé kinní, tí wọ́n bá marry, between you and I, wàá fẹ́ tie ọkọ ẹ mọ́lẹ̀ ni o.
Ah, mi ò ní kí pé mo máa tie ẹ̀ mọ́lẹ̀ náà, mo kàn máa ẹ mọ̀, mo máa try àti ṣèkọ́ tó fẹ́ ni, mo máa make sure pé mo ṣèkọ́ tó fẹ́ ni.
Ẹ bọ̀, wàá já sí díẹ̀ Bọ̀ wàá já sí wàá já sí díẹ̀, wàá já sí orí òbò ẹ díẹ̀ so that òbò mi ò ní dùn mọ́.
Mi ò lè tie ọkùnrin mọ́lẹ̀. Mi ò lè tie ọkùnrin mọ́lẹ̀.
Ṣe mọ̀ pé iṣẹ́ tó ń ṣe ni?
Ah, no, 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 no. Gan kì í ṣoògùn, kì í ṣe pé à ń ṣe natural thing ni.
Ẹ mo mí pé mo mọ̀ pé nǹkan tí mò ń sọ yẹ.
Tẹ́ bá máa wò àwọn fruit yẹn nítorí tẹ́ bá jẹ gan, most of them wọ́n máa ń dùn.
Àní irú káyámátá yẹn wàá lò débi wípé ṣé o mọ̀ pé obìnrin tó ọkùnrin tó bá ti dú ẹ nísìn, tó bá padà lọlé, kò lè dàbí mọ́.
Wọ́n máa ń dùn.
So tí wọ́n bá marry tó jẹ́ ọkọ ẹ ni, ṣé o mọ̀ pé wọ́n ló lọ́kọ, o ò ní ṣe pé tó bá lọ dóbò míì kò lè dàbí òbò ẹ.
Ẹ tó kò sí náà, káyámátá ara mi gan máa ohun gan ló máa sọ pé òkè, ah, òbò eléyìí kò dàbò òbò ìyàwó mi. Lọ́mọ ó kàn lè dó wọ́n ta oyè ìbọn, tó bá dó wọ́n ta yẹn, òun gan máa mọ̀ yàtọ̀. Òun gan máa mọ̀ yàtọ̀. Tó bá délé gan, ó máa ní gbogbo aṣọ, ah, baby, ó yá, wá dómi, wá dómi, ah, Kò ní sọ pé òun lọ dóbò ń ta pé òbò yẹn ò dùn tó tọ̀dọ̀ mi, but òun mọ̀, ó mọ̀ pé èyí tóun ṣe ń ta kò dùn tó tọ̀dọ̀ mi. Tó bá wá délé, ìkankanra ìgbọ́ngbọ́nra yẹn ló máa fi mú èmi náà, tèmi náà wà wọ́n pé ẹ̀ẹ́n, òkè ó yà nà, máa bẹ̀rẹ̀ sí pèsè fún from there ni. Kó tó dé gan, whereas kó tó dé gan, lèmi gan máa ti gbéṣẹ́ sára fún 5 minutes ago kí yẹn máa ṣiṣẹ́ lára náà. Tí bá dẹ̀ fẹ́ kí káyámátà yẹn kó craze gan, tó yẹ pé ó máa da orí ẹ̀rù, mo lè mix bíi mẹ́rin or márùn papọ̀. Mo lè mix márùn or mẹ́rin, kí n mix, kí ṣáà mix wèrè mọ́ wèrè, kí n gbé mu, kí n máa dúró dè. Èèyàn bá wọn bó bá wọn pé èèyàn kí n bá wọn pariwo, orí bẹ́ẹ̀dì la máa ti parí ìjà.
So advice wo, ìmọ̀ràn wo ló máa fún àwọn ìyàwó ilé, pàápàá èyí tó ń fọkọ wọn ta kite àti èyí tó yẹ pé wọn ò tiẹ̀ ń pe ọkọ fókó?
Orí bẹ́ẹ̀dì, orí bẹ́ẹ̀dì la máa ti parí ọ̀rọ̀.
Ìmọ̀ràn wo ló máa fún wọn gẹ́gẹ́ bí ẹni tó wà ní ìdíṣẹ́ oníkáyámátà yìí?
Ẹ ìmọ̀ràn tí mo fẹ́ fún àwọn ìyàwó ilé ni pé kó má fi ọkọ wọn tàfàlà o, torí bó fẹ́ sọ fi ọkọ wọn tàfàlà yẹn, àwa girls wà ń tà, àwa girls yẹ pé a ready láti gbà wọ́n wọlé tẹsẹ̀tẹsẹ̀ gan. A máa tún gba ìyàwó wọlé gan fún, a máa gba ìyálé yẹn gan wọlé fún ara wọn. A ready àti gbà wọ́n wọlé tẹsẹ̀tẹsẹ̀ ni. So kó má fọkọ wọn tàfàlà, àwa girls wà ń ta o. Àwa girls àdẹ̀ rẹ́rìn rárá o.
Thank you.
The girls are not smiling, man.
Máa pè ẹ́ later. The number to call is +44 7404851234. Ẹ má gbàgbé láti help me pẹ̀lú voting mi. Ẹ jọ̀ọ́, mo ti fi account number mi. Ẹni tí n bá ti béèrè gbogbo eléyìí sí OG, you said you will call me yesterday. I'm not going to call you. This is the time for you to help me. I'm not going to call you. I won't call you. I will not call you. If you are listening, you better hear. I'm not going to call you. So the number to call is +44 7404851234. Lára tẹ bá gbọ́ nǹkan tí lady yìí sọ, ẹ rí i pé n tó sọ náà ni wípé káyámátá, ara máa ń ran bọ́ǹbù lọ́wọ́ ni. O ò lè lo káyámátá kó o má mọ okó dó. Ó dẹ̀ tún sọ fún ẹ̀yin obìnrin wípé àwọn girls wà ń ta. Tẹ bá dẹ̀ rí ọmọ tó ń sọ̀rọ̀ yìí, tí ò bá lo káyámátá gan, tọkùnrin bá rí, á máa dámira ni. Kó má lo káyámátá ní bó ṣe rí òun gan, bó ṣe rí káyámátá ni on her own. Bóun gangan ṣe rí, she's káyámátá fúnra ẹ̀ bó ṣe rí. The number to call is +44 7404851234. Please help me with my vote o, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, mo ti fi account number síbẹ̀ o. Olúyinká Àyàndá, Olúyinká Àyàndá, First Bank, 301301184049 2, 3011840492. Olúyinká Àyàndá, please help me to boost my vote. Ẹ sanwó sínú àkáǹtì yẹn so that I can send it forth, kán lè bá mi fi boost vote mi. So the number to call kí n tó máa lọ is +44 7404851234. Ẹ má gbàgbé iléeṣẹ́ Danabit, ilẹ̀ wọn náà ṣì ń tà ní wàràwàrà. Ẹ má gbàgbé olè wọn. Ẹ má dẹ̀ gbàgbé gbogbo ẹ̀yin skit makers, máa drop orin mi ní àárọ̀ ọ̀la fún gift tí ó wà nílẹ̀ fún yín, kẹ́ lọ pick ẹ̀. Ẹ má gbàgbé gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ send orin sí mi, send greetings sí mi, tó bá máa fi di àárọ̀ ọ̀la, tí tó bá wá láàárọ̀ ọ̀la, mi ní lè post ẹ̀ mọ́. Gbogbo nǹkan tí mo fẹ́ post 12 a.m. Thank you, Adébísí Ọ̀ṣunkọ̀yà. Gbogbo nǹkan tí mo fẹ́ sọ, gbogbo nǹkan tí mo mi ní lè post orin mọ́ láti àárọ̀ ọ̀la lọ. Orin mi nìkan ló máa wà ńbẹ̀ ni máa post lọ́la. So the number to call is +44 7404851234. Now, ẹ jọ̀ọ́, ẹ bá mi, ẹ ràn vote mi lọ́wọ́ o, please. I beg you in the name of God. This is the first time I'm bringing my thing to you, so you should embrace me and help me win the award. And for those of you that want to give me birthday gift, you can call me after the show or probably tomorrow morning and gift me.
I'm not going to post my account. Like I said, I will have people that will scold me, people that would really, you know, that will feel bad about me posting my account. I don't really want to do that. So for I'm just for account mo post yẹn is for my votes, and gbogbo owó tó bá wọ bẹ̀ ni mo máa send sí Naija, no máa bá mi fi cast the vote mi. Apart from that, for the gift, you can call me. You can call me. This is the account number. Account number yẹn wà ń bẹ̀, Olúyinká Àyàndá, First Bank, 3011840492. So please, to buy me 5 100 votes is 10,000. So you can buy as many as 1,000 votes for me. So ẹ jọ̀ọ́ o, ẹ má gbàgbé mi o. So ẹ jẹ́ kí n lọ máa prepare fún birthday mi. Ọmọ mi fẹ́ gbé mi jáde, so I'm going to go and get myself ready. Mi ti mọ̀ pé ó fẹ́ gbélé wá fún mi. I'm going to go and get myself ready. Let me go. Please don't forget to help me with my vote. Please help me with the vote. Ọlọ́run á dẹ̀ bá mi help yín. Ẹ jẹ́ kí n máa fi ìsìn ṣe àlọ́. Ilẹ̀ Danabit náà, ẹ má gbàgbé láti patronize wọn. I'm not coming out tomorrow. Tomorrow is my birthday, but I'm going to drop my song. And kí àwọn skit makers, don't forget to pick the song and do something with it, something tangible. O èmi kọ́ ni mo máa mú winner o, àwọn tó wà nínú industry ló máa mú winner. So the first prize will be Danabit Homes and Properties will give a plot of land, and I will add 100,000. And the second prize will be 70,000. The third prize will be 30,000. No, the third prize will be 50,000. So ẹ jẹ́ kí n máa fi ìsìn ṣe àlọ́. I'll see you again next time. Thank you so much. And please make sure you wish me happy birthday tomorrow or from today. Ó tẹ̀ ti bẹ̀rẹ̀. Please, eh? Ó dàbọ̀.